Gbọ́kànlé mi, èmi ò ní talẹ̀ èèyàn kan. Èmi ò ní gbalẹ̀ èèyàn kan. Ó tó lè gbọ́ yẹn o, èmi ò ní gbalẹ̀ èèyàn kan, èmi ò dẹ̀ ní talẹ̀. Nǹkan tá a fẹ́ jẹ kọ́ là ń wá ní ìsìn. Ẹ̀ẹ́dì tí ta bá jẹ́ sí bẹ́kùnbẹ́kùn ni. Òótọ́ ni mo sọ fún yín yẹn. Nǹkan tí Ọlọ́run sọ fún mi, màá sọ ní òyìnbó wípé God says go and serve the people. Ṣe gbọ́ nǹkan tí mo sọ? Ọlọ́run ní kí n lọ serve àwọn èèyàn. Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín o. Àlùfáà ni mo ṣe for 31 years. 31 ọdún òun ni mo fi ṣe àlùfáà, àlùfáà Kìrìsìtẹ́nì. Ṣe ní Jésù tá à ń sìn, òun lọ́ba wa. He is the King of Kings, but he came to serve us. So nǹkan tí Ọlọ́run sọ fún mi nìyẹn pé ìwọ náà lọ serve àwọn èèyàn. That's why I do most of the things I do. Àwa serve yín ni, àwa gàba. Kó sí bó ṣe lè gàba jí máa ju sọ̀rọ̀ yìí náà lọ́lọ́ ni. No, nǹkan tí mo lè jẹ òun ni mo ti jẹ yìí. Ẹ jẹ́ ẹ̀jẹ̀ sọ fún yín, ojoojúmọ́ ni mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè ibo fi mí jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ó tọ́ ni mo sọ fún yín o. Ojo mo máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ni mo ṣe náà tẹ̀ fi fún mi lóyè yìí. Kò yé yín ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, oyè ńlá ni. Kí ló fi ṣeré bí eré ìjòyè? Ẹ jẹ́ ń sọ fún yín, ẹ lọ wo gbogbo àwọn tí àjọ wà bí tí wọ́n pera wọn lọ́balọ́ba. Ògbómọ̀ṣọ́ kan látọ́ ti dálẹ̀ ní àwọn ogun ògbé wa kúrò níbi kan tá a wá wá síbì kan rí, eléyìí nìkan ni. Ó tọ́ ni mo sọ. Ìdí ẹ̀jàgbọ́n tí a gbọ́ ta gbọ́ ìtàn tí Ògúnlọlá wà, ibẹ̀ náà ni a ṣì wà dé níyìí. Àṣìpò padà. Ògbómọ̀ṣọ́ yìí náà ni. Àwọn kan wọ́n ní kìnnì kan Ṣakí ni wọ́n, Ọ̀ṣọ́ Ṣakí, Ògbómọ̀ṣọ́ yìí kan náà ni. Ẹ wá ní kí inú mi máa dùn pé mo jọba bẹ̀. Ẹ mọ nǹkan kan. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ máa dá pé Ògbómọ̀ṣọ́ land, five local government. Ẹ wá ní kí inú mi máa dùn pé mo jẹ́ Ṣọ̀ún. Àwọn tó kàn bínú wọn bínú lápò ara wọn ni. Àṣìṣe lè mọ eléyìí ó ti lọ. Eléyìí ẹ lọ sọ fún wọn pé eléyìí ti lọ. Eléyìí ó ti lọ. Àṣìṣe eléyìí pé eléyìí ìyá ti jẹ́ gbé eléyìí. Ẹ jẹ́ n padà sí nǹkan tí mo ń sọ. So Ọlọ́run ní go and serve the people. So òun ló ń gbé mi lọ káàkiri, òun ló ń gbé mi lọ sí òkè ọya, òun ló ń gbé mi lọ sí òkè òkun. Gbogbo àwọn ibi tí mo bá ti rí i pé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wà, ìdí tí a fi ń lọ sí gbogbo ibẹ̀ nìyẹn, wípé a fẹ́ kí wọ́n wá ràn wá lọ́wọ́ láti develop ìlú wa, nítorí àwọn tí wọ́n wà tí wọ́n ò sí nínú Ògbómọ̀ṣọ́ wọ́n pọ̀ ju àwa táwa l'Ógbómọ̀ṣọ́ lọ. So Ọlọ́run wá sọ fún mi wípé I should do this cultural thing, wípé cultural program yìí ó máa kó gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ pọ̀. Ìgbà tá bẹ̀rẹ̀, nǹkan tó yà mí lẹ́nu ni pé àwọn Christian wá bá mi wípé pẹ̀lú cultural thing tá a fẹ́ ṣe yìí, a máa jí gbogbo àwọn egúngún. Àwọn Mùsùlùmí sọ pé ẹ lè ṣe culture. Mo ní iṣẹ́ mọ̀jọ́ náà wọ́n bá lọ ni.
Ọlọ́run ọba ló sọ fún mi. Ọdún mo sọ fáwọn Kìrìsìtẹ́nì ìkànnì wa wà níbi tó wá bá mi. Mo ní 31 years ni mo fi ṣe àlùfáà. Ẹ mọṣẹ́ àlùfáà jù mí lọ because mi ò ṣe níbi kékeré, mo ṣe débi gíga ni. Ẹ lè sọ, ẹ wàá lè sọ̀rọ̀ Bíbélì fún mi. Eléyìí Ọlọ́run sọ fún mi wípé lọ ṣe, wàá kó gbogbo àwọn ọmọ ìlú yìí together. Àwọn mùsùlùmí kan náà wọ́n wá, ẹ àwọn ò lè wọṣọ, ẹ má wọ, tẹ́ ẹ bá wọṣọ ẹ ṣáà wá. Wọ́n lé gúngún wà lára aṣọ, kí nìyẹn ní ṣe? Ṣé ẹni tó ṣaṣọ tẹ wọ̀ tẹ́lẹ̀ ní tí kò sí kírẹ́jù níbẹ̀? Ẹ mọ̀ bóyá oníṣàngó ló ṣe. Mo èmi ò dá wọn lọ́wọ́. Ẹ jẹ́ sọ wọn fún yín, ibi tẹ́lẹ̀ bá ń lọ lèmi máa ń kọjú sí o. Tó ń ṣẹlẹ̀, ariwo ọjà ní o, ariwo ọjà ní. Ibi tí mo bá ń lọ lèmi ń kọjú sí. Mo ní kọ́ bá wọ́ọ̀rì kírẹ́jù lélẹ́yìí o, a máa ṣe. Ẹ wọ́n náà àwọn oníṣẹ̀ṣe ẹ ọ̀hún là ń ṣe fún. Ṣé ibi tí mo jẹ́ láyé mi yìí, tó bá wọ pé mò ń ṣe nǹkan nítorí oníṣẹ̀ṣe, ó parí nìyẹn. Ṣé ibi tí mo dé yìí, èèyàn kan wá change mi láti bí a Christian tó oníṣẹ̀ṣe àbí mùsùlùmí? Iye ò lè ṣẹlẹ̀. Abá lórí gbogbo wọn ni. Bẹ́ẹ̀ ni, iye ò lè ṣẹlẹ̀. Ọmọ ni gbogbo wọn jẹ́ sí mi, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ọmọ kan náà ni gbogbo wọn. Bẹ́ẹ̀ ni àjẹṣe ní last year, Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́ gan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ó ṣẹlẹ̀ o. Àwọn tí wọ́n fẹ́ ká ṣe, wọ́n gbógun, ṣùgbọ́n wọ́n lulẹ̀. Wọ́n dẹ̀ máa máa lulẹ̀ ní. Àwọn tí wọ́n fẹ́ ká ṣe, wọ́n lulẹ̀. Ẹ jẹ́ sọ kankan fún yín. Ọjọ́ 2 ká tó ṣe cradle yẹn ní àṣírí lẹ́tà láti Ìbàdàn nìyẹn wípé a lè lo stadium. Àwọn èèyàn ti dé láti ìlú òyìnbó, àwọn èèyàn ti dé láti ẹ̀yìn odi, a ní lè lo stadium bíi báwo? Aláti pe gọ́vnọ̀ ni o. Òun ni gọ́vnọ̀ sì sọ wípé báwo lè ṣe máa sọ fún wọn wípé wọn ò lè lo stadium wọn, Ṣọ̀ún ò lè lo stadium Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ sọ fún yín o, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ gọ́vnọ̀ wa o. Òun ló sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ lọ lò ó. Ìwé ló pe àwọn kọmíṣánná tí wọ́n kọ lẹ́tà sí wa, ó ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀. 2 days before nǹkan tá a rí ní stadium yẹn, wọ́n gbógun, wọn ò fẹ́ ká lù ú. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, wọ́n lulẹ̀, but ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín o, mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀, ẹ máa gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń ròyìn pé nǹkan tí àwọn ń ṣe, àwọn ń ṣe kó ba lè ju Ṣọ̀ún. Ara wọn ló ń ṣe. Kí ló fẹ́ dùn mí fún? Àwọn ọmọ ìlú lẹ̀ ń ṣe fún. Ìka yín, ọmọ ìlú lẹ̀ ń ṣe fún. Ṣé mi lọ́wọ́ ṣe fún ni? Àbà tí ẹ bá ní àṣe, máa kó sínú mọ́tò mi. Tó wáyé pé Ìbàdàn ni mo máa lọ, máa lọ Ìbàdàn. Àwọn tí wọ́n fẹ́ wá síbẹ̀ lẹ̀ jẹ́ kí wọ́n wà. Ṣé igi kan lè gbàgbó ṣe ni? Ṣé mi nìkan ẹ rò pé mi lẹ̀ ń ṣe? Ara yín lẹ̀ ń ṣe. Àwọn aláwàdà, ara yín lẹ̀ ń ṣe, kí ló kàn mí? Ẹ jẹ́ sọ fún yín o, ọ̀pọ̀lọpọ̀ ewu láti là kọjá, bọ̀ wọ́n ń lulẹ̀ ní o. Wọ́n dẹ̀ máa máa lulẹ̀ lọ ní. As long tẹ́lẹ̀ bá jẹ́ Ṣọ̀ún, wọ́n máa máa lulẹ̀ ní. Òun ló dé tí mo sọ pé ẹ jẹ́ rí, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa. Gbogbo nǹkan tá a fẹ́ ṣe, a fẹ́ ṣe digital economy ní LAUTECH. Ní LAUTECH, sọ pé a lè lo LAUTECH nìyẹn, a lè lo LAUTECH ẹ̀. Ẹ̀wọ̀n ní security report, a tún láti pe gómìnà.
Gómìnà ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀, jẹ́ kí wọ́n lò. Ọ̀pọ̀lọpọ̀ ewu là ń là kọjá tẹ́ ẹ mọ̀ nítorí àwọn ọ̀tá pọ̀. Ọ̀tá ara wọn ló ń ṣe o, kò ṣe tó ṣọ̀tá tèmi ò ní mọ̀tá o. Èmi ò mọ̀tá, ara wọn ló ń ṣe. Ìgbà tó bá lulẹ̀, ìlulẹ̀ wọn la máa fi mọ̀ pọ̀ta ni wọ́n. Àmọ́ lọ́ba ṣe ìlú rẹ̀ sí la máa fi mọ̀ pọ̀ta ni, nítorí ìlulẹ̀ wọn eruku máa ń dìde. So àwọn wò pé akílẹ̀ tó rẹ̀ kékeré yìí la máa fi mọ̀. Ìjọba bá fi mọ̀ nìyẹn, káàkiri mọ̀ ìlú rẹ̀ wọn ni la máa fi mọ̀. Eruku tó bá jáde la máa fi mọ̀ wípé wọ́n lulẹ̀. Wọ́n lè ṣe wọ́n máa lulẹ̀ lọ náà ni. Ẹ mọ̀ pé a tún ààfin ṣe. Ìdí tá a fi tún ààfin wa ṣe òun ni pé ààfin Ògbómọ̀ṣọ́ ó ní láti yàtọ̀ ni, nítorí ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ìgbà tá a máa tún ṣe, gọ́vnà ò fún wa lówó, ṣùgbọ́n ẹ tún bá wa dúpẹ́ lọ́wọ́ gọ́vnà náà ni, nítorí gbogbo owó tá a ná lórí ààfin yẹn, gbogbo ẹ̀ ló fún wa padà. Lọ́sùn máa ń sọ ṣèlú ẹ̀dá. Ó fún wa ní gbogbo owó tá a ná lórí ààfin yẹn pátápátá, nítorí ó mọ̀ yìí pé ààfin tó yẹ Ṣọ̀ún òun ló ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn. So ẹ jẹ́ n sọ fún yín nípa cultural kìíní wa. Ẹ jẹ́ n sọ kankan. Ìgbà tá a fẹ́ wá ṣe iṣẹ́ mọ̀ pé wọn ò ṣerú ẹ̀ rí. Ọlọ́run tó sọ fún mi pé ká ṣe ká kó gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ jọ, wípé culture will bring everybody together. Ní oríṣẹ̀ṣe ni cultural ó máa kó gbogbo àpọ̀, nítorí kò sí ni mo ṣe lè ṣe pásítọ̀ tó, culture mi is Yorùbá. O ò lè sọ pé o ò ní dọ̀bálẹ̀, o ò ní fún àgbàlagbà respect, culture nìyẹn. So a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí wò pé culture wa burú, you understand? Ìgbà tí culture tá a wò fẹ́ ni pé kéèyàn máa pààyàn láti ṣe ìrúbọ, àwọn ò fẹ́ rú culture yẹn. But ipe kí eégún jó, orí eré orí ìtàgé ni, òótọ́ ni. Èmi ò mọ nǹkan táwọn èèyàn ń bínú sí. Àwọn African, àwọn tí wọ́n ní kí ni wọ́n ń wọ African Magic, wọ́n ń ṣe sacrifice ní African Magic. Ṣé wọ́n wá pa tẹlifíṣọ̀n ẹni? Ṣèbí wàá wò ó, nítorí ọmọ pé eré ìtàgé ni. Bẹ́ẹ̀ sí, ṣé ìgbà tí wọ́n bá tí eégún bá ń jó, ara ní kí n di ọmọ ọmọ ẹjọ́ máa tẹ̀lé eégún ni? Ẹ jẹ́ kí ẹ sọ fún yín, àwọn eléégún wa wọ́n ṣe dáadáa. Ẹ mọ wáyé, mo pè wọ́n, mo pè gbogbo wọn sí ààfin, gbogbo àwọn eléégún. Mo dẹ̀ sọ fún wọn wípé ilẹ̀ṣin ṣe é gùn yẹn, à ṣe bẹ́ẹ̀ ló Ògbómọ̀ṣọ́ mọ́ wọn. Wọ́n sọ fún mi wípé tí eégún bá máa jáde, wọ́n máa na àwọn èèyàn, wọ́n máa ṣá àwọn èèyàn. Á nílùú tó fi wà, nílùú tó lọ́ba, àwọn máa lu àwọn èèyàn. Kí lè ń lù wọ́n fún? Mo dẹ̀ sọ fún gbogbo àwọn eléégún yẹn, èmi ò ní kẹ́ má jáde o, ṣùgbọ́n once a year ní ọ̀rọ̀ ìgbà kérésì ní gbogbo yín máa jáde. But wọ́n wá sọ nǹkan kan fún mi, wọ́n ní but ní July àwọn máa ń ṣe eégún. So mo ní èmi ò ní kẹ́ má jáde o, but around ilé yín òun ní kẹ́ dúró. Ẹ má lọ na àwọn èèyàn, ẹ má lọ ṣá àwọn èèyàn. Ẹni tó bá ṣerú ẹ̀, àgọ́ ọlọ́pàá ló máa sùn. Ó tọ́ nìyí. But mo fẹ́ ká pàtẹ́wọ́ fún àwọn eléegun wa. Ẹ̀yin ò rí December ìgbà tí wọ́n jáde, they made us proud.
Ìgbà táwọn eégún jáde, oríṣiríṣi eégún, àwọn eégún kan, àwọn eégún tí wọ́n ní ẹ̀kú mọ́, wọ́n lọ gbé ẹ̀kú jáde, wọ́n lọ wá ẹ̀kú, nítorí pé kò sí nǹkan tó wrong nínú gbogbo ẹ̀. A kò fẹ́ kí wọ́n máa nọra wọn, kọ́ máa ṣára wọn ni. Kò sí ìdí fún yẹn mọ́. Ìyẹn ò dẹ̀ ní ṣẹlẹ̀ mọ́ l'Ógbómọ̀ṣọ́ o. Eégún tẹ bá mú tó bá ṣáyàn tó nàyàn, ẹ jẹ́ ká gbọ́ láàfin, ọlọ́pàá la máa gbélé lọ́wọ́. Kí lè ṣe yẹn fún? Ṣé la ṣiṣẹ́ ní December, ṣé kò yẹ wọ́n ni? Gbogbo àwọn tó wá, ṣé kò yẹ wọ́n? Ó yẹ wọ́n. Ọdún yìí, ọjọ́ 2 la máa fi ṣe eégún kó jáde. We will give them more time, nítorí last year wọ́n kàn rush wọn, wọ́n rush wọn. A fẹ́ kí wọ́n rush wọn. Eégún tó bá fẹ́ fi orí ẹ̀ jókòtó, kó wá fi jókòtó àwù. Àṣà wa ni, àṣà wa ni, àbínú àṣà wa. Àwa kan a máa wò bí eré orí ìtàgé ni. Bẹ́ẹ̀ ni. So ètùtù tí wọ́n máa ń ṣe, a ní kí wọ́n ṣe lé wọn, a stop wọn o, but ẹ ṣe ní ilé yín, ẹ ẹ̀dẹ̀ gbọ́dọ̀ kúrò ní around ilé yín. A gbọ́dọ̀ rí egungun kankan. Ní last year mi ò sí around, but wọ́n sọ fún mi pé eégún kan wá sí ọjà ọba. Tẹ́ bá mú eégún yẹn ní kó má wá sọ́jọ́ ọjà gbó. Èwo ló wà ní around palace? Ọjà gbó. Ẹ sọ fún eégún náà kó má wá sọ́jà gbó o, nítorí wọ́n máa wọ́n retí ẹ̀. Àwọn ọlọ́pàá máa retí ẹ̀ tó bá jáde wá síbẹ̀. Ó tọ́ ni mo sọ. Àní ṣé ìwọ àti tó bá yẹ pé ilé ẹ wà lọ́jà gbó, bọ̀ ilé ẹ̀ wà lọ́jà gbó, òun náà yàn káàkiri, òun tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ sọ fún yín o, a fẹ́ kí ìlú wa di model city. Ìlú wa ò lè di model city kọ́ máa ṣára wọn ládàá, kọ́ máa nu ara wọn. Àfẹ́yàn ìwọ tó bá fẹ́ nà ẹgba lọ sí Ìbàdàn, kó lọ ṣe alápánṣápá, kó lọ ṣe olóòlù, kó lọ ṣe ìgbàgbọ́ wọn Ìbàdàn. Àwọn òun ẹgbàá ń lu l'Ógbómọ̀ṣọ́ wọn o. Entertainment is what it should be. Entertain us with what you have. Tó bá lóògùn, entertain wa. Ìkan bá tó pé rẹ̀ ní kíní last year tó ti American Wonder, ó ti kíní bojú ẹ̀, bóyá ó ti dà bojú ẹ̀ ní ọgbọ́n tó tọ̀ bẹ̀ bọ́, ó ṣà entertain wa, ó ti tó bẹ̀yẹn, entertain us. Ó tó ní ọ̀pọ̀lọpọ̀. Ọlọ́run á fún gbogbo yín lẹ́mìí gígùn. Ṣé ẹ rí, ẹ jẹ́ n sọ fún yín, by in the next 5 years you will start to see complete change in this town. Tí ẹ bá tiẹ̀ ṣàmì, mo ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín, whether you believe it or not. Ẹ bẹ̀rẹ̀ sí rí ìyàtọ̀ ní ìlú yìí. Ẹ jẹ́ n sọ fún wọn fún yín o, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó fẹ́ ṣe nǹkan, tí wọ́n ti ń dúró pé àwọn fẹ́ ṣe nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wọn, ṣé àwọn pé mo ti lọ káàkiri, mo ti lọ sí Amẹ́ríkà láti lọ bá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, mo tún lọ ní July, mo ti lọ sí London, mo ti lọ sí Liverpool láti lọ bá àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, à ń lọ Ghana, à ń lọ sí Abuja. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní àjẹ́ pọ̀ jù l'Ógbómọ̀ṣọ́. Mo ní kò sájẹmọ́ o, ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn paradà. Kí ló ń jàjẹ́? Ìyá ẹ̀ la máa fi sún ló bá láyé ló bá lọ́rùn àjẹ́. Kò sí ẹ̀sàjẹ́ l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ sọ nǹkan tí wọ́n máa ń sọ. Ẹ jẹ́ ẹgbọ́ ẹgbọ́. Wọ́n á ní èèyàn kan wá láti north, ìgbà tó ń padà lọ, mọ́tò ẹ̀ l'accident tó kú. Ẹni tó ń lọ sọ́yọ́, mọ́tò ẹ̀ l'accident tó ń kú. So ẹ wá ní ó wá láti Gombe, nítorí mọ́tò ẹ̀ l'accident, àwọn àjẹ́ Ògbómọ̀ṣọ́ ló pa. Tó bá máa pa, wá pa sógbómọ̀ṣọ́. Kí ló tó wá dúró dọ̀nà Gombe? Wọ́n ò ní dúró de Gombe. Tó bá máa pa, wá pa sógbómọ̀ṣọ́. So mo sọ fún ọ pé kò sí nǹkan tó ń jẹ́ àjẹmọ́. Ìmọ́lẹ̀ ti dé, òkùnkùn paradà.
A ti ń sọ fún wọn ní ìsìn, ẹ wá dá ilé iṣẹ́ sílẹ̀, ẹ wá dá ilé iṣẹ́ sílẹ̀. Ẹ jẹ́ ń sọ nǹkan kan níbí. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ ní family house, mo mọ̀ yí pé àwọn èèyàn máa ń ní attachment. Tẹ bá mọ̀ yí pé family house yín, gbogbo ọmọ wọn ti dàgbà, wọn ti kúrò ńbẹ̀, especially tó yẹ pé family house yẹn ilé alápà ni, ilé àlàpà, ilé àlàpà, ọ̀rẹ́ sọ́sà yẹ yín, kó ṣàtìyẹ yín lọ́ọ̀dì máa sọ lọ́jọ́ mọ́jì àbíkìtì má ti wà lówó. Ẹ jẹ́ sọ fún yín tí ó yẹ kó mọ̀ pé ilé alámọ̀. Alright. Ṣé rí, ẹgbọ́ ilé yìí, ẹgbọ́ ilé yìí dáadáa. Ẹ lè fún ìlú kí ìlú lò. Ẹ jẹ́ ẹ máa gbọ́. Ṣé rí, kí orúkọ yẹn bàbá parẹ́, tẹ bá fún ìlú, tí a bá kọ́ nǹkan síbẹ̀, orúkọ ilé yín la máa pe ibẹ̀. Yàtọ̀ sí kí ilé kó bàjẹ́, gbogbo àwọn ọmọ wọ́n ti wà nílùú òyìnbó, kò sẹ́ni tó ń lo bẹ̀ mọ́, àwọn olè wọ́n wá ń lo bẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, the way tẹ́ máa fi immortalize orúkọ yín òun ni wípé ilé tí ẹ bá fẹ́ mọ́, ẹ fún ìlú, nítorí tẹ́ bá tà fún ọmọ Ìgbò, orúkọ ọmọ Ìgbò ló máa ní o. Ṣé ní ẹ jẹ́ n sọ fún yín, ibi tá à ń lọ l'Ógbómọ̀ṣọ́ kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀. Mo dẹ̀ máa ń sọ kankan fún ìyálóde pé lẹ́yìn ọdún 5, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. The way this town is going to rise is going to be like this. It will not be gradual. Òótọ́ ni mo sọ fún yín o, òótọ́ ni mo sọ fún yín. Ṣé nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nítorí èèyàn náà lèmi náà, ṣé ọmọ pé tí èèyàn kan bá wá tó ń sọ nǹkan kan tí ọba kan ò sọ rí, ọ̀tẹ́yàn kan ò sọ rí, ìjọ wo lẹ rí ọba tó ń ṣe town hall meeting? Kò sí. Abẹ́mọ̀kan ni kò sí. So ọ̀pọ̀lọpọ̀ máa wò pé ibo lọkùnrin yìí ń lọ bọ́. Mo mọ̀ pé lẹ́yìn ọdún 5, ẹ mọ ibi tí mò ń lọ. Ẹ yes, you understand? Ẹ mọ̀ lẹ́yìn ọdún 5 ibi tí mò ń lọ fún ìdàgbàsókè ìlú yìí ni. A lè ti bẹ̀rẹ̀ àdúró ọdún 5, a ti bẹ̀rẹ̀. Èmi àti chairman a lọ sí Sábó lánàá. Àwọn kan ní kí ni mo lọ ṣe ní Sábó? Ṣèbí Sábó ara Ògbómọ̀ṣọ́ ni, kí ló tí mi lè lọ bẹ̀? Ṣé ní Sábó yẹn a fẹ́ tún, mo sọ fún chairman, gbogbo bẹ̀ a fẹ́ tún ṣe, gbogbo ilé tó wà ń bẹ̀, gbogbo shops tó wà ń bẹ̀, gbogbo ẹ̀ la fẹ́ tún kọ́, tó jẹ́ pé á jẹ́ a good motor park. Gbogbo àwọn tí wọ́n ń ta Colorado àbí kí ni wọ́n ń tà ń bẹ̀, pàrágà ń bẹ̀, gbogbo wọn la mo sọ fún wọn lánàá o. Mo ní a fún wọn títí di ìparí oṣù yìí, gbogbo wọn wọn láti kúrò ń bẹ̀. Ẹ jẹ́ n sọ̀dí fún yín, ẹ jẹ́ n sọ̀dí fún yín. Òun ni wípé ìròyìn tó kàn wá, ìròyìn yẹn ni wípé àwọn olè, àwọn tó ń jalè, ibẹ̀ yẹn ni wọ́n fi ń ṣe center wọn. Wọ́n ní tẹ́ bá lọ ọbẹ̀ ní 2 a.m., wọ́n ní ìjàkùmọ̀ ọmọ abíire, kí lẹ̀ ń ṣe? Kí ni àgbẹ̀ ń ṣe nígbà tí tó fi dalẹ̀? Kí lèèyàn ń ṣe bẹ́ẹ̀ 2 a.m.? Àfẹ́ wọn bẹ̀rẹ̀ mọ́ 2 a.m. Mo ti sọ fún chairman, èmi àti chairman, mo sọ pé àjọ máa ṣiṣẹ́ yìí ni. Ibẹ̀ yẹn must become a safe place. Ó tọ́ ni mo sọ yẹn o.
Nítorí mi ò rányàn lọ́bẹ̀, mi ò rán àwọn ààrẹ àgọ́ lọ, mo lọ fúnra mi lọ síbẹ̀ lánàá nítorí mo fẹ́ lọ mójú mi tó ibi nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ilé kan tó sọ pé àwọn èèyàn ń ṣe kínní àti ní kí wọ́n bá wa wá àwọn tó nílé, ẹ jẹ́ a kọ lẹ́tà sí wọn. Tẹ́ ẹ̀ bá fẹ́ lé mọ́, ẹ fún ìlú ká wá nǹkan tá a máa fi bẹ̀ ṣe. Ẹ fún ìlú wọn ní gbogbo ọmọ wọn ti lọ ìlú èbó, ẹ jẹ́ ká ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀ kí wọ́n fún ìlú. Ẹ jẹ́ ń sọ nǹkan fún yín, ọ̀pọ̀lọpọ̀ ibi là ń wá. Ẹ wo irú cultural institute tó fẹ́ ṣe, abẹ̀rẹ̀ sí wálé, wọ́n fẹ́ fún wa school, à ń wálé, wọ́n fẹ́ fún wa kọ̀ǹpútà. Ẹ wo àgbẹ̀ lọ sí technical ọ̀rọ̀ south ẹ̀kọ́, but àgbẹ̀ lọ technical kìíní school ní college. So I need a lot of places. Ẹ jẹ́ sọ̀rọ̀ fún yín, a fẹ́ kọ́ police station márùn-ún fún yín. A fẹ́ kí èèyàn kan sọ pé ẹ fẹ́ lè ṣe, ṣé èèyàn kan máa dá ilé iṣẹ́ lẹ̀ níbi tí ò sí security dáadáa, àbí tó bá yẹ kó jí owó yẹn ni kò ní dálẹ̀. So we need security in this town. Mo dẹ̀ ti bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti identify five places tí a lè kọ́ divisional something sí. The first one ó máa bẹ̀rẹ̀ by first one tá a máa kọ́kọ́ kọ́, ó máa bẹ̀rẹ̀ ní next month. Ó tọ́ mi, à ń tún ọjà kọ́kọ́ níbi ọjà Jagun, ọjà gbóni ọ̀rẹ́ níbi ọjà sọ̀rọ̀ ọjà Jagun ló wà ní ọ́fíìsì ẹ̀ ọjà gbó. Ta ló ti rí ọjà tá ìtúkọ́ bẹ̀ ọ̀rẹ́ ẹ ti rí. Ẹ jẹ́ sọ fún yín, ẹni tó ń kọ, ó ń kọ fún ìlú ni o. Èmi ti sọ wípé ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi o, ẹni tó bá fẹ́ jẹ oyè ní Ògbómọ̀ṣọ́, ó nídìí láti fún Ṣọ̀ún ní kọ́bọ̀, but owó tó fẹ́ fi jẹ oyè á máa sọ nǹkan tí o máa kọ́ fún ẹni. Òótọ́ nìyẹn o. So ibi tẹ rí yẹn, ọjà yẹn, ẹni tó fẹ́ jẹ oyè òun ló ń kọ́. Òun mo lè sọ pé a máa kọ́ bíi 10 rú ẹ̀ sí north and south. Àwọn wo ló máa kọ́? Àwọn tó bá fẹ́ jẹ oyè. Ó tọ́ ni o. Ẹ jẹ́ n sọ fún yín, oyè Ṣọ̀ún ò ń ṣe oyè kékeré. Ìwọ tó bá sọ pé ó ti wọ́n jù, ó lè lọ jẹ níbòmíì, bọ̀ tó bá fẹ́ jẹ oyè Ògbómọ̀ṣọ́ land, àánú ẹ̀ lówó o. Kí wọ́n sọ pé à ń ta oyè ní à ń ta ní, ẹ wá mú wa fún yẹn. I force anybody. Ó tọ́ ni mo sọ, I force anybody. Ẹgbẹ́ ẹ̀ sọ kankan fún yín, mo sálà fún lẹ́yìn, mo ní iṣẹ́ rí àwọn tí wọ́n ń jẹ oyè, wọ́n á fún Ṣọ̀ún ní owó kan, wọ́n wá pe olórin, olórin wá sọ 20 million fún olórin, ìyá kọrin 6 hours, ó gba 20 million, ó lọ, kò sí ìyẹn mọ́ òun. Ìgbà tó bá kọ́kọ́ kọ́ ọjà tó kọ́kọ́ ná bíi 40 million or 45 million, tó bá tó wá polórí, kò sẹ́ni tó máa mú ẹ o, kò sẹ́ni tó máa mú ẹ o. Ṣùgbọ́n tó bá ti kọ́kọ́ ná 45 million níbi tó ti ń kọ́ àgọ́ ọlọ́pàá, wàá ronú, wàá yára ẹ̀ ń bèrè wípé mi ò pé lórí ẹjẹ́ mú òye yìí dúró, ìyẹn ti tó mi. Ó tọ́ ni mo sọ fún yín o. Ìwọ tó bá fẹ́ jẹ oyè, nítorí mo mọ̀ pé àyín kan lè wà nínú wọn bì, tó bá fẹ́ jẹ oyè, a máa sọ nǹkan tó máa kọ́ fún ẹni, àmì nǹkan tó bá kọ́, àákọ orúkọ ẹ sí pé ìwọ ló kọ́. So kò gbọ́ kọ̀ọ̀kan fún ìlú gbogbo wọn látàyé dáyé lọ́wọ́ máa rántí ẹ. So o waste owó. Mo dẹ̀ ti sọ fún chairman náà, a fẹ́ bẹ̀rẹ̀ sí sọ títì ní orúkọ, nítorí model town la fẹ́ jẹ́. Àfẹ́ kọ́ máa sọ pé sórí tó bá dé ibi tí ìyá yẹn ti ń ta pọ̀pọ̀f, wàá yà sí ní apá ọ̀tún. Tó bá rí ẹni vulcanizer, wàá yà. Àfẹ́ yẹn mọ́ lọ́wọ́. Àfẹ́ yẹn mọ́ l'Ógbómọ̀ṣọ́. Ẹ má gbàgbé, a fẹ́ jẹ́ model town ní.
Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń bá global town lọ, but ẹ jẹ́ sọ lè fún yín o, orúkọ ọ̀nà, èèyàn á sanwó fún láti sọ ọ̀nà ní orúkọ ẹni yẹn. Ẹ jẹ́ sọ tòótọ́ fún yín, nítorí èmi náà ń wá ọ̀nà fún orúkọ. Mo fẹ́ sọ ọ̀nà ní orúkọ bàbá mi. Mo dẹ̀ ti sọ fún wọn wípé kò ní jọ̀fẹ́, ìmọ̀ àsanwó ẹ̀. Ó tọ́ ni o. Ẹ mọ wá ẹ̀, èèlò ni Yorùbá san? Orúkọ bàbá mi lọ́ọ́ máa pe títì yẹn láyé látàyé dáyé. Èèlò ni mo fẹ́ san tó fẹ́ jọjú? Èèlò wọn bá mi kì í mú 1 million wá. Ṣé orúkọ bàbá mi wá ju 1 million lọ? Orúkọ tó yẹ pé orúkọ yẹn lọ́ọ́ máa pe títì yẹn títí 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 tí. Ó tọ́ ni mo sọ. So ẹ̀yin kan lè wà níbí yìí tí ẹ fẹ́ kí wọ́n sọ títì di orúkọ yín, nítorí àbóyá lórúkọ màmá yín, lórúkọ bàbá yín, àbí lórúkọ tiyín gan. Ẹlòmíì lè ra orúkọ títì mẹ́ta tó bá ti lè sanwó ẹ̀, tó bá lè sanwó ẹ̀. Chairman lójókòó yìí, but kò cheap o, nítorí orúkọ títì, orúkọ yẹn ló máa jẹ́ lọ láíláí. So wọn ò ní sọ pé tó bá dé ọ̀dọ̀ ìyá oní pọ̀pọ̀fẹ́, wọ́n ní tó bá dé Adésànyà, wàá yà sí right, tó bá dé Ṣómólú, wàá yà sí right. A ní máa forúkọ vulcanizer àbò oní bọ́ọ̀sì júwe ọ̀nà ọmọlógún lágbára Ọlọ́run. Ó tọ́ nìyẹn o. Orúkọ mo dẹ̀ fẹ́ kí wọ́n sọ ẹ kíní ẹ, òun lẹ gbọ́n sí o. Ẹ lọ bá chairman, ẹ gba fọ́ọ̀mù. Ní títì bá ṣe gùn tó, òun ni owó máa pọ̀ sí i. Ní títì bá ṣe gùn sí, ní títì bá ṣe gùn sí, òun lówó máa pọ̀ sí. Òun ni o, nítorí títì tẹ́mi fẹ́ kọ́ sọ orúkọ bàbá mi ó gùn bọ̀bọ̀ olówó ẹ̀. Òótọ́ ni mo sọ yẹn. The other thing tí mo fẹ́ sọ, òun ni agriculture, iṣẹ́ àgbẹ̀. Ayé ọ̀dà òun ni iṣẹ́ ilẹ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹni tó pè mí lẹ́nu tó ní tí mò ń sọ fún yín, òun gan sọ fún mi pé òun nídìí 2,000 acres of land. Mo ní kí ló fẹ́ fi yẹn ṣe? Ó ní ìjọba fẹ́ partner òun láti fún wa. Ògbómọ̀ṣọ́ jẹ́ lòun fẹ́ ṣe sí. Mo ní a máa bẹ́ẹ̀ wá. Kò ní pé mo ní 2,000 bí kan, but a ní àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé wọ́n ní ilẹ̀ rẹpẹtẹ, tó jẹ́ pé a máa fa ọkùnrin yìí lé wọn lọ́wọ́. And iṣẹ́ ayé jẹ́ sọ ti ọ̀rọ̀ àgbẹ̀ yìí fún yín, òun ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n fẹ́ wá ṣe farming l'Ógbómọ̀ṣọ́ o. Wọ́n wá fẹ́ ṣe farming ní Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn ti wá láti Ukraine, àwọn èèyàn ti wá láti Iran. A sì ṣe meeting pẹ̀lú Reverend last week, èèyàn tó wá fẹ́ wá láti Amẹ́ríkà, nítorí nǹkan kan tí Ọlọ́run fi dá wa ní lọ́lá l'Ógbómọ̀ṣọ́ yàtọ̀ sí human capital àwọn èèyàn ilẹ̀ wa, ó yàtọ̀. Ìjẹ́jẹ́ mọ̀ pé cashew àti mango, ẹ̀ bẹ́ẹ̀ kí mango yìí sí ibòmíì, kò ní dùn bíi ti Ògbómọ̀ṣọ́ yìí. Ẹ wá sọ pé Ọlọ́run ò dá wa yàtọ̀. Ẹ pàtẹ́wọ́ fún Ògbómọ̀ṣọ́, ìjọ. Cashew wa is the best in the world. Everybody wọ́n ní ṣe cashew yìí ó dàbí tògbómọ̀ṣọ́. Gbogbo Kogi, gbogbo ibi tó ti ń gbin cashew, kò sí èyí tó dàbí tògbómọ̀ṣọ́ yìí. Mo ti ṣe meeting pẹ̀lú àwọn oníkaṣú, nítorí epo rọ̀bì wa òun ni kaṣú ní Ògbómọ̀ṣọ́. So mo jẹ́ ń sọ fún wọn wípé ẹ lè máa wa epo rọ̀bì kẹ má fún ìlú tẹ́tí ń wa epo rọ̀bì ní nǹkan kan bẹ̀. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ meetings pẹ̀lú àwọn oníkaṣú láàfin. Wọ́n á sọ fún yín, àwọn ló yẹ kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ìlú wa, fún ìdàgbàsókè ìlú wa, àwọn oníkaṣú. A dẹ̀ ti ń try láti link wọn up tó yẹ pé àwọn ò ní máa tà fáwọn Indians, àwọn náà máa máa tà directly sí ìlú òyìnbó ni.
So àwọn náà máa máa gba foreign exchange. Ètò tá à ń ṣe pẹ̀lú wọn sì nìyẹn o. Wọ́n jẹ́ tí ó ti ní àyọrísí tó dáa. Agriculture, there are many people who will be in farming. Kò bá jẹ́ pé ẹyin lẹ́ máa máa tà, èso tí wọ́n gbìn lẹ́ máa máa tà, ẹ̀gẹ́ lẹ́ máa máa tà. Ẹ jẹ́ kí a má gbé ọwọ́ lẹ́rán, ẹ jẹ́ kí a wá oko dá. Téèyàn bá wá oko dá, àwọn èèyàn ń bọ̀ tó máa wá dá oko sí ìlú wa. Ilé iṣẹ́ ó ń bọ̀. Ẹ wo weekend tó lọ yìí, ní ọjọ́ Sátidé, a ṣí hòtẹ́ẹ̀lì kan. Ọkùnrin yẹn, mo pàdé ẹ̀ ní New York. Ó kúkú sọ pẹ̀lú gbogbo àwọn táwa ń bẹ̀, wọ́n gbọ́. Ó lóun ti ń kọ́ láti 11 years ago, but òun ò ní interest láti kọ́ mọ́. Ó ní ṣùgbọ́n ìgbà tí mo jẹ Ṣọ̀ún àti mo share vision pẹ̀lú ẹ̀, 25 year vision yìí pẹ̀lú ẹ̀, nǹkan tó fi wá kọ́ hòtẹ́ẹ̀lì yẹn nìyẹn. Ó kọ́ tán, a ṣí ní last kìíní ìyẹn àti ọ̀pọ̀lọpọ̀. Òun gan sọ níbẹ̀ ní ọjọ́ yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n ń bọ̀ láti wá dá ilé iṣẹ́ lẹ̀ lÓgbómọ̀ṣọ́. Ó sọ, ó ní wọ́n ń bọ̀ dáadáa. Ó ní eléyìí ò jẹ́ ń ṣègbéraga o. Ó ní nítorí wọ́n sọ pé ọba ta ní ó wà progressive.
Ẹ ṣe kábíyèsí sọ́kọ́.
Ó tọ́ nìyẹn o, wípé ọba ta ní ó ń wá ìdàgbàsókè ìlú wa, wípé so àwọn lè wá ní ìsinyìí láti wá dá ilé iṣẹ́ sílẹ̀. The other people ta tún lọ sí níjọ́ Sátidé, nearly 1 billion làwọn people yẹn invest.
Ṣẹ́rù báyìí.
Òyìnbó ó ní òun, Ọlọ́run ti bùkún òun, òun fẹ́ ṣe nǹkan kan fún ìlú.
Ẹsẹ̀ ń ronú.
Ó ní gbogbo research tóun ń ṣe, gbogbo ẹ̀ ṣáà sọ pé Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà. Ó náà tẹ̀ sọ fún ìyàwó òun, ó ní nǹkan tó wá yà òun lẹ́nu jù ní pé òun ò mọ Nàìjíríà, òun ò mọ bí tóun máa lọ. Ó ní Ọlọ́run dẹ̀ gbé òun pàdé àwọn kan láwọn ọ̀yẹ́ fi sọ fún òun wípé àwọn kan wà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n fẹ́ ṣe nǹkan pẹ̀lú tó jọ nǹkan tó ọkùnrin yìí fẹ́ ṣe. Chicago lamẹ́ríkà ló ń gbé o, ló ṣe wá sÓgbómọ̀ṣọ́ nìyẹn. Àwọn ni wọ́n ra building tó wà lẹ́gbẹ̀ẹ́ Royal Crown. Èmi ni mo bá wọn negotiate pẹ̀lú kábíyèsí àná lónìí. Èmi ni mo bá àwọn family yẹn sọ̀rọ̀ tí wọ́n fi tà. Ibẹ̀ yẹn, tẹ bá mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère ló fẹ́ ṣe síbẹ̀. Wọ́n máa ilé iṣẹ́, wọ́n ti dá ilé iṣẹ́ lẹ̀ o, but orú ilé iṣẹ́, hòtẹ́ẹ̀lì, gbogbo ẹ̀ ló fẹ́ kọ́ síbẹ̀ yẹn. But mo ti ń sọ fún àwọn ìjòyè mi wípé àìtí rí nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ẹ tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí ọ.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. A máa kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ kọ̀ǹpútà, a máa kọ́ wọn gan tó jẹ́ pé Ògbómọ̀ṣọ́ á di orísun àwọn tí wọ́n fẹ́ kọ́ kọ̀ǹpútà, tí wọ́n mọ̀ nípa kọ̀ǹpútà ní gbogbo South West yìí. Òótọ́ ni mo ń sọ fún yín o, ní gbogbo South West yìí, Ògbómọ̀ṣọ́ ni wọ́n máa. Ẹ jẹ́ sọ kankan fún yín. Ẹ wo Ògbómọ̀ṣọ́, àwa la ní LAUTECH. Ọlọ́run ti yá àbúà Technology University. Ó yẹ kí àwọn ọmọ wa kí wọ́n mọ̀ nípa technology. Àwọn tó yẹ pé ìlú wa ní university náà wà, ọ̀pọ̀lọpọ̀ student wa kọ̀ wá, wọ́n á gbé ìmọ̀ yẹn, wọ́n á gbé lọ. A fẹ́ káwọn ọmọ wa náà kí wọ́n ní ìmọ̀ yẹn. Let me quickly go on. Healthcare, healthcare. Ẹ wò ní Ọlọ́run ṣì jíǹkì wa, ó fún wa ní two teaching hospital. Yàtọ̀ sí Èkó, kò sí ìlú tó tún ní two teaching hospital yàtọ̀ sí Ògbómọ̀ṣọ́.
A ti ń ṣe ìpàdé pẹ̀lú wọn láti máa ràn wọ́n lọ́wọ́, tó jẹ́ wípé a máa help wọn pẹ̀lú equipment. A ti ń sọ, kò tí ì já síbi kankan, ṣùgbọ́n a ti ń sọ. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní orí healthcare yìí náà ni o. A form committee tá a pè ní healthcare committee. Kí ni àwọn healthcare committee a fẹ́ kí wọ́n ṣe? Kí wọ́n wá ní àwọn ọmọ ìlú ní wọ́n ṣe ní jìnnà sí ilé ìwòsàn, nítorí everybody kan ló lè afford teaching hospital, Bọ̀dí pé orí fọ́ mi, ẹ̀dọ̀ ń dùn mí, ẹ̀yìn ń ro mí, kí wọ́n lè lọ sí ibi tí wọ́n ti fún wọn, tí wọ́n ti rí nurse tí á lè tọ́jú wọn. So a bẹ̀rẹ̀ sí plan láti ní hospital kéékèèké káàkiri. A dẹ̀ sọ, a bá oníyàkú sọ, nítorí oníyàkú nílẹ̀. Kí ló oníyàkú ṣe? Ó bá wa wálẹ̀ ibi tá a lè kọ́ hospital sí, so àwọn ará Ìyàkú wọ́n máa lè ní access sí hospital nísìnyí. Òun la fi ń sọ fún ẹ̀yin náà, ọ̀pọ̀lọpọ̀ yín ilé wà tí kò sẹ́ni tó ń gbé mọ́. Tẹ́ bá fún wa, ara nǹkan tá fi lè ṣe nìyẹn. Ìgbà tó fún wa ní ilẹ̀, àwọn fámìlì Akálà, wọ́n ní Akálà tó bá wà láyé kò bá pé 75, 75, wípé kò bá pé 75, wípé àwọn fẹ́ ṣe nǹkan fún kí wọ́n máa rántí ìdílé Akálà títí ayé. Wọ́n wá sọ wípé àwọn á kọ́ ilé ìwòsàn yẹn. Ẹ pàtẹ́wọ́ fáwọn ará Akálà. Àbí bẹ́ẹ̀ bá lè kọ́ iṣẹ́ ìlè pàtẹ́wọ́ fún wọn. Dábàá lè jọba àjẹbà àjẹjẹ náà ní méjèèjì. Ẹ máa gbọ́ o, ṣé mọ̀ pé àwọn tí wọ́n ń gbé gbogbo area yẹn ní ìsìn, tí wọ́n jẹ́ abiyamọ, tí wọ́n fẹ́ bímọ, tí wọ́n fẹ́ ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ti bá wọn ṣe. But ẹ jẹ́ n sọ fún yín o, 10 arú ẹ̀ la fẹ́ kọ́ sí Ògbómọ̀ṣọ́ yìí. Mo jẹ́ ti sọ fún yín la ṣe máa máa kọ́ gbogbo ẹ̀ o. Àwọn tó bá fẹ́ joyè la máa máa gbé fún wọn. Ó tọ́ ni o. Ó tọ́ ni.
Bóò ni kílẹ̀ yìí fẹ́ jẹ? Ẹ má wọlé ilẹ̀
Ẹ jẹ́ sọ fún yín. Ọ̀rọ̀ oyè nìyẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé olùkọ́ ni mo ṣe fọ́dún 5. Mo wá ṣe àlùfáà fún 31 years. Mo lè sọ̀rọ̀ níbí ìdára o. Òótọ́ ni. Mo lè sọ̀rọ̀ láti ìsìn ọdún 5 mo fi ṣolùkọ́, ní mo fi ṣolùkọ́. Mo lè fi 31 years mo fi ṣe àlùfáà. Kí ni iṣẹ́ àlùfáà? Ọ̀rọ̀ náà ni. Kí ni iṣẹ́ olùkọ́? Ọ̀rọ̀ náà ni. Ẹ̀ẹ́ tó mo lè fọ̀rọ̀ pa yín ní bí ìjọba fẹ́.
Ẹ jọ ẹ máa wá.
Bẹ́ẹ̀ má wọlé mi ò ní fi pa yín. Ẹ jẹ́ agbọ́tẹnu yín náà. A máa sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a fẹ́ ṣe ní ibi ìbéèrè tẹ́ bá ń béèrè. Àwọn èèyàn máa kọ ìbéèrè yín sílẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín o. Ẹ jẹ́ n sọ fún yín, àkọ́ sọ pé kẹ́ ṣe béèrè nítorí a kò fẹ́ kẹ́ lu ẹnu láti sọ̀rọ̀. A fẹ́ kẹ́ béèrè nítorí pé a fẹ́ wá nǹkan tá a máa ṣe nípa ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ẹ má jẹ́ ká ẹ.
Èèyàn 10 péré la ó lè fààyè gbà, ẹ jọ̀ọ́. 10 péré.
Hello?
10 péré.
Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ farabalẹ̀.
Mẹ́wàá mẹ́wàá péré ni ẹ jọ̀ọ́. Tí nọ́mbà yẹn bá ti pé 10, ẹ má wulẹ̀ join mọ́.
Irọ́, irọ́, jẹ́ kí wọ́n ṣe. Ẹ wo, ẹ jọ, ṣé ẹ fẹ́ gbọ́rọ̀ àbẹ́ ẹ̀kọ́? Alright, ẹ lè máa sọ̀rọ̀, kébì náà máa sọ̀rọ̀.
Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ láti gbóhùn kábíyèsí, ẹ jọ̀ọ́.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a tún ti ṣe tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n bá béèrè nígbà míì la máa fi rán yín létí pé a ti ṣe eléyìí, ọ̀ à ń ṣiṣẹ́ nípa ẹ̀. Ẹ jẹ́ sọ fún yín o, gbogbo ọ̀rọ̀ tí ẹ bá béèrè, àwọn tí wọ́n ń kọ sílẹ̀, nítorí a kò béèrè nítorí a kò fẹ́ gbóhùn yín, à ń béèrè nítorí a fẹ́ ṣe nǹkan nípa ẹ̀ ni. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rò pé a mọ nǹkan tí àwọn ọmọ ìlú fẹ́, ṣùgbọ́n ìgbà tí mo lọ sí Òkè Ọya ni mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ pé àwọn ń fẹ́, òun kọ́ là ń rò l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ń sọ nǹkan kan, ẹ gbọ́ mi jọ̀ọ́.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Ẹ jẹ́ ń sọ nǹkan kan tí àwọn ará Òkè Ọya tí wọ́n sọ jù. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn fẹ́ wá sílé wípé àwọn ẹgbẹ́ oríṣiríṣi ló wà ní Ògbómọ̀ṣọ́. Wọ́n jọ sọ pé àfi táwọn bá join ẹgbẹ́, àwọn ò lè ṣe nǹkan kan, wípé àti join ẹgbẹ́ náà ó ṣòro. Ìgbà tí wọ́n ti ẹ̀ gbogbo tó bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ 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 kò tètè yé mi. Èèyàn kan wá sọ fún mi nítorí ẹgbẹ́ òkùnkùn lèmi pè é. Ẹni yẹn wá sọ fún mi pé irọ́, kò ṣe ẹgbẹ́ òkùnkùn, wípé ẹgbẹ́ society ọlọ́jà eléyìí kọ̀ọ̀kan. Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín o, by the time tó bá di year two tá ti wà lórí àpèrè yìí fún ọdún 2, ṣé ọ̀pẹ́ àìtí pọ̀dún 2, gbogbo àwọn ẹgbẹ́ yìí a máa tún yín tò ní o. Ẹ lè wá jẹ́, ẹ lè wá di ìnira fún àwọn tí wọ́n wá fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún kábíyèsí.
Ẹ lè wá di ìnira. Ẹ jẹ́ sọ kankan fún yín. Tí ẹ bá sọ̀rọ̀, ẹ gbọ́rọ̀ mi.
Ẹ farabalẹ̀.
Ẹ jẹ́ n sọ kankan fún yín. Àwọn tí wọ́n ń ṣe iyẹ̀pẹ̀, àwọn oníyẹ̀pẹ̀, a pè àwọn oníyẹ̀pẹ̀, a pè wọ́n sáàfin, a bá wọn sọ wípé iyẹ̀pẹ̀ yìí ó ti wọ́n jù, ó ti wọ́n jù, ẹ bá wa tẹ̀ sílẹ̀. Kò sí ọ̀rọ̀ tá a sọ ìgbà àtàrí àgọ́ àtàwọn ìjòyè, àwọn òbí, a bá àwọn oníyẹ̀pẹ̀, a bá wọn iyẹ̀pẹ̀ yìí wọ́n Ẹ jí àwọn ọmọ ìlú.
Ọba wo ni bá ó wà bẹ́ẹ̀ gẹ́rì. Àti gbogbo ẹ̀ ẹ̀yin gẹ́.
Ẹ bá wa dí ọ̀rọ̀ yẹ̀pẹ̀ yìí. A ní kí wọ́n lọ rò, kí wọ́n padà wá. Àbí tó bá máa padà wá ní ọ̀la, wọ́n ó ti tó oṣù 3 báyìí, wọ́n padà wá. Ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn JRB, àwọn ń ṣe ọ̀nà, wọ́n wá rí ilẹ̀ níbì kan. Èmi mo nílẹ̀ yẹn o, mo rà bẹ́ẹ̀ ni o, òótọ́ ni ẹ̀gbọ́n yẹn. Èmi wá ní ẹ wá kó iyẹ̀pẹ̀ yìí, èmi ò ní ìdẹ̀. Àwọn aráàlú, àwọn tó ń ta iyẹ̀pẹ̀, wọ́n wá ń bínú wípé ẹ JRB ò lè máa kó yẹ̀pẹ̀. Mo sọ fún wọn pé ẹnìkan tó bá dá wọn tó bá wá sí iwájú wọn pẹ́rẹ́, àgọ́ ọlọ́pàá la máa mú lọ. Àwa bá yín, a ní iyẹ̀pẹ̀ yín wọ́n jù, ẹ yarí, ẹ wá bá wa padà, ẹ wá ní wàhálà, ẹ wá fẹ́ wá bá wa láàfin. Mo ní bí ọ̀bẹ nìkan kan nù. Ìgbà tá a bá pè yín wípé ẹjọ́ ẹjẹ kínní yìí, ṣé èmi ń kọ́lé ni? Ṣé báwọn ọmọ ìlú tó ń kọ́lé ni wọ́n wá bá wa pé ẹjọ́ ẹ bá wa báwọn oníyẹ̀pẹ̀ yìí sọ̀rọ̀, ẹ wá níṣòro, ẹ wá bá wa. Mo ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Ibi tó bá ti rí iyẹ̀pẹ̀ ní kí wọ́n lọ rà á. Ibi tó bá ti rí iyẹ̀pẹ̀ ní kí wọ́n ti lọ rà á. Ìjẹ́ ká ní wọ́n ti wá Tí a ti jọ ṣe ìpàdé àlàáfíà sọ̀rọ̀ ni àbẹ̀ wọn sọ̀rọ̀ ẹ wá òun náà dẹ̀ ní o. Ẹ̀yin ọlọ́jà ìkan náà ní sẹ́rí model city la fẹ́ kí ìlú yìí jẹ́ o. I'm telling you, model city la fẹ́ kó jẹ́. Kò dẹ̀ sáyé àpàlà ń lo ìbò. Òótọ́ lẹ́gbọ́n yẹn, òótọ́ lẹ́gbọ́n yẹn, kò sáyé àpàlà ń lo ìbò.
Bàbá Sango Yorùbá sí ni.
Òótọ́ ni mo sọ fún yín, tí ẹ bá fẹ́ bá wa ṣe, ẹ bá wa ṣe nǹkan tá a bá sọ fún yín, ẹ ṣe fún ẹ̀rọ aráàlú. Àwọn àdìkọ́kọ́ náà rajà lọ́wọ́ yín, àwọn ọmọ ìlú ń rajà. Nítorí àwọn ọmọ ìlú náà la fi ń sọ. Ẹ má jẹ́ kí ara ní àwọn ọmọ ìlú wa. Ẹ má jẹ èrè àjẹpajúdé. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n lọ sẹ́yìn lọ́ra nǹkan, wọ́n lọ sẹ́yìn, wọ́n lọ lọ́rin lọ́ra, wọ́n ń kówó ilé, wọ́n ń kó lọ síta. Ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á. Òun ló dé tí mo sọ pé a máa ṣe ìpàdé àlàáfíà. A sọ pé kẹ́ má jèrè. Ẹni tó oníṣòwò ó láti jèrè mọ. Ẹ má jèrè àjẹpajúdé tó jẹ́ pé wọ́n ń kówó Ògbómọ̀ṣọ́, wọ́n ń kó lọ sí Ìsẹ́yìn, wọ́n ń kó lọ sí Ìlọrin. Ẹ̀yin lẹ lose, ẹ̀yin lẹ lose. But èyí ò ṣẹjọ́ yẹn, àásọ lọ́jọ́ mi, à ń ṣèpàdé àlàáfíà. Ẹ ṣe, ẹ wò, ẹ má sọ orúkọ yín o. Ẹ̀yin tó bá béèrè ìbéèrè, ẹ kàn béèrè ìbéèrè yín, ẹ má kí mi, ẹ kàn béèrè ìbéèrè yín. Nǹkan tá a fẹ́ nìyẹn.
Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ á kí kábíyèsí pé wọ́n kú ohun látàárọ̀. Ohun kan méjì tí mo fẹ́ fi kún tí kábíyèsí sọ ni pé tẹ́ bá ti rí pé wọ́n ti béèrè béèrè tẹ́yìn fẹ́ béèrè, ẹ jọ ẹ̀yin ra kúrò ní line. Then ẹ̀yin tẹ́ ládùúgbò àtẹ́fẹ́ gbà fún kábíyèsí, ẹ bá wa lọ sílé kẹ́ fi àsàlátù ránṣẹ́. Ẹ ṣe púpọ̀. Ìbéèrè kọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan torí àkókò wa.
Màá sáré sópọ̀. Nǹkan méjì ló máa ń mú mi láti ìgbà tí mo ti wà ní kékeré. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ Ṣọ̀ún Township Stadium, orúkọ ọba ní stadium yẹn jẹ́. We need a befitting stadium. Ground àwọn town football club, wọ́n ti fẹ́ wọ Premiership. Tí àbádẹ́ ṣe stadium yẹn, wọ́n ní ká lọ mọ́ ẹgbàá níbòmí. With due respect, kábíyèsí bàbá, ẹ bá àwọn kan sí. Second one ni pé state capital ó dàrọ̀.
Ẹ ṣe púpọ̀.
Ẹlẹ́ẹ̀kejì, ìbéèrè kejì.
Ẹ jẹ́ farabalẹ̀.
Ìbéèrè kejì òun ni màá kọ́kọ́ dáhùn. Ṣé rí, ẹ jẹ́ kí ṣé ìjọba pé mi ò ṣe lóṣèlú. Ilé ayé mi ti kọjá òṣèlú báyìí. Eléyìí tí mo fẹ́ jẹ, mo ti jẹ yìí. Ẹ jẹ́ ọ̀rọ̀ state capital, àwọn olóṣèlú kan lò ní o. Kò sí ọ̀rọ̀ state capital ní ìsinyìí o. Ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín o, kò sí ọ̀rọ̀ state capital ní ìsinyìí. Ṣé àgbọ̀yé? Àwọn olóṣèlú kan lò ní, kò sí state capital ní ìsinyìí. Ṣe rí Buhari, Senator Buhari, ó wà ní committee state capital. Òun ló sọ eléyìí fún mi o, wípé wọ́n kọ́ àwọn olóṣèlú ìlú ni, wípé tí bá fẹ́ kóun náà dúró ní house, kóun sọ fún Lábìjù wípé kó dúró ní house, kóun náà sọ bẹ́ẹ̀. Ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So ìgbà tí ó bá yá, state capital á wá sọ́dọ̀ wa, ẹ má ṣe yọ. But òun ni mo fi ń sọ nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ ká gbáradì ní ìsinyìí tó jẹ́ pé wọn ò ní lè sọ wípé àbí ká gbé lọ sọ́yọ́, àbí ká gbé lọ sí Ìsẹ́yìn. Ẹni tó bá ti rí ìlú wa á mọ̀ wípé ibi ló yẹ kí capital wà. Ẹ má jẹ́ kó dìgbà tá a bá di state capital ká tó gba nǹkan. Ẹ jẹ́ kí ìlú wa kó dáa, tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ capital, ìgbà tó bá yá, gbogbo wọn sọ pé Ògbómọ̀ṣọ́ nìkan la lè lọ. Wọ́n ní ibẹ̀ nìkan la lè gbé capital lọ táà ní náwó tó bẹ́ẹ̀. Wọ́n ṣe ń ronú nìyẹn. Wọ́n wò pé Ògbómọ̀ṣọ́ la lè gbé capital lọ táà ní náwó, nítorí nǹkan mèremère ti wà ń bẹ̀. So ẹ jẹ́ kí a ṣe nǹkan tá a fẹ́ ṣe yìí. Ṣé nǹkan tí mo sọ yìí, ẹ jẹ́ ń sọ kankan fún yín o. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, Tí èmi ti pàdé, tí wọ́n bá pinnu wípé àwọn fẹ́ ṣe nǹkan fún ìlú yìí, ìlú yà yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti ń sọ pé ọmọ Ìbàdàn ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n wà ní wọ́n ń claim. Ṣùgbọ́n ní ìsinyìí a ti ń pe gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa wá sílé, wọ́n máa wá ṣe nǹkan. Bọ́ ẹ jẹ́ tí wọ́n bá wá sílé, ẹ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, ẹ ràn wá lọ́wọ́. Òun mo fi sọ pé ẹ̀yin oníṣòwò, ẹ má jẹ́ kí nǹkan wọ́n jù, ẹ má jẹ́ kí nǹkan kó ní wọ́n lára. Àwọn tó ń ta cement, tó ń ta yẹ̀pẹ̀, ẹ má jẹ́ kí nǹkan ní àwọn èèyàn lára. Tó bá ní wọ́n lára, wọ́n á lọ kọ́ síbàdàn. Ọ̀kẹ́ ìlẹ́yẹ ọmọ Ògbómọ̀ṣọ́ tó kọ́lé síbàdàn tí ò ní lé bí yìí. Ẹ jẹ́ kí wọ́n máa wá sílé.
Ló dìdí fi ọwọ́ ara rẹ̀ rán ọba wa sí.
Ẹ jẹ́ kí wọ́n máa wá sílé. Àwọn ọmọ adigunjalè tí wọ́n bá ń kọ́lé lọ́wọ́, wọ́n máa lọ yọ wáyà ní iná wọn, wọ́n máa lọ. Ẹni tá a bá mú, a máa ṣe bí ọṣẹ sí ìṣojú ni o, pẹ̀lú àwọn ọlọ́pàá. Òótọ́ ni, a máa gbé ẹni tá a bá mú, a máa gbé lọ́lọ́pàá lọ́wọ́ ni o.
Bàbá Ọlọ́run dá wọn pé.
Òótọ́ ni mo sọ, nítorí àwọn èèyàn ò lè máa wá tó ṣe nǹkan sÓgbómọ̀ṣọ́. Ẹ̀rù ìjà kan ló ń bà mí o. Èmi ò fẹ́ kí ìjà ẹ̀sìn kó ṣẹlẹ̀ ní o.
Ẹni jù ní lọ.
Nítorí ìbẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn òun la máa ń mọ̀, kò sẹ́ni tó máa mọ̀ parí ẹ̀. Kò sí nǹkan kan tí mo ṣe fún ìmáàmù rárá. Tó bá dúró síbí kó sọ, ẹni tó bá mọ̀, ẹni kí ni kábíyèsí tiẹ̀ ṣe náà? Nǹkan yọkọ tó bá ní mo ṣe kẹpẹ mi ló kùrọ̀, kó sọ nǹkan tó dé tó fi gbé mi lọ court, ẹni kó sọ nǹkan tí mo bá ṣe fún ni o, kó sọ. Kò sí nǹkan tí mo ṣe fún un. So òun mo fi sọ wípé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Òótọ́ lẹ̀ ń gbọ́ yẹn, àbí ká ní mo ṣẹ̀ ni ló fi ń bú mi? Ìṣẹ̀dá àgbọ̀ pé mo ṣẹ̀, ẹni kó sọ nǹkan tí mo ṣe fún òun lẹ́ẹ̀kan. Nǹkan tí mo ṣe fún ni kó sọ. Kí ló gbé sígbà? So ṣé ọ̀rọ̀ mi yé yín? So òun ló kúkú gbé mi lọ court, òun ni mo fi fọwọ́ lẹ́rọ́ tí mò ń wò ó. Ẹ jẹ́ sọ fún yín, èmi ò lọ mọ́ṣáláṣí. Kí ló kàn mí? Ìmáàmù tèmi ló jókòó síbi.
Ẹ wọ náà, ẹ sì sùúrù.
Èmi ò lọ ẹ̀yìn ẹ̀, èmi ò lọ ẹ̀yìn ẹ̀ láti lọ kírun. Èmi ò ṣẹ́ o. Ẹ jẹ́ n sọ tòótọ́ kan fún yín. Èmi àti ìmáàmù tẹ́lẹ̀ àníjà. Kó gbọ́, òun ni mo sọ wípé kó sọ nǹkan kan tí nǹkan tí sọ̀rọ̀ ṣe lélẹ́yìí fún ẹ, ẹni kó sọ. Ẹ jẹ́ ibi tí mò ń lọ pẹ̀lú parapọ̀ òun ni wípé.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn, ẹ farabalẹ̀ kẹ́ lè gbọ́ tí wọ́n sọ.
Ẹ jẹ́ sọ ti parapọ̀. Èmi ò ṣe nǹkan tí mi ò sí wá sí parapọ̀, òun ni wípé program parapọ̀ ó yẹ kí wọ́n wá fún mi, èmi ló yẹ kí n jẹ̀tẹ̀ ẹbí wọn whether in the past 2 years wọ́n mú wá. So báwo ni mo ṣe máa lọ sí program tó jẹ́ tèmi tí mi ò mọ nǹkan tí wọ́n fẹ́ sọ? Ìdí tí mi ò fi wá nìyẹn.
Ọmọ ọkọ ló ń wọ́n máa lè.
So ṣe ti gbọ́ ìdí tèmi ò fi wá nìyẹn? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń lọ lẹ́yìn, ẹ̀ gbọ́ nípa ẹ̀, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
All right, ìbéèrè tó kàn.
Kábíyèsí, ọ̀rọ̀ tí mò ń bá yín sọ, tí mò ń bá ìlú sọ náà ló sì tún wà lọ́kàn mi. Òun náà ni lórí ètò ààbò. A rí i pé gbogbo àwọn tó bá fẹ́ wá sílẹ̀ yìí láti wá dá iléeṣẹ́ síbí tàbí láti wá ṣe ohunkóhun, wọ́n ò fẹ́ mọ báwo ni ìlú Ògbómọ̀ṣọ́ ṣe wà ní àlàáfíà sí.
Yóò bá sì ṣe lórí ètò àwọn ọlọ́pàá àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀, àwọn ni wọ́n bá wá ṣètò ààbò lọ́sàn-án àti lóru. Inú mi dùn yìí pé ẹ ti sọ bí tí ọ̀rọ̀ ń lọ lórí títà àwọn ọlọ́pàá. Ẹ dákun, a bẹ̀ yín pé kí ọ̀rọ̀ lórí irinṣẹ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ kó má pẹ́ mọ́. Kábíyèsí o.
À ń ṣiṣẹ́ lórí ẹ̀, à ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ìbéèrè tó kàn. Bàbá, ìbéèrè ẹyọ kan péré, ìṣẹ́jú kan.
Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kábíyèsí, ẹ dákun, wọ́n fẹ́ iṣẹ́ tí à ń ṣe nípa public school, nípa health. Mo wòye látìgbà mo ti dé Ògbómọ̀ṣọ́, mo ò ní one single clinic ní public school, ìkan ò sì dọ́gba.
I don't understand.
Mo ò ní clinic tí ọmọ bá sick.
First aid lẹ́ ń sọ ní àbẹ̀wò?
Tí àwa enjoy ni pé ní a single
Ẹ ṣe rí ara ìbéèrè tẹ́ ń béèrè àti dáhùn ẹ̀. Òun la sọ pé a fẹ́ kọ́ hospital káàkiri ìlú níbẹ̀ ni a fẹ́ kọ́ hospital káàkiri ìlú. Ẹ jẹ́ sọ fún yín, ilé ìwé kọ̀ọ̀kan, ìjọba ò lè fi hospital sí ilé ìwé kọ̀ọ̀kan, wọn ò lówó. So ẹ jẹ́ kí àwa ìlú, ẹ jẹ́ ká kọ́ hospital so àwọn ọmọ ẹ lè máa lọ bẹ̀. Kò possible ní lọ́dọ̀ ẹ̀ sọ yẹn.
Kábíyèsí o.
Ẹ dúró, ṣé o ti sún yín ní ká máa lọ? Ẹ ká máa lọ. Ẹ jẹ́ ìyẹn dákẹ́.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Kábíyèsí, ìbéèrè mi ni pé ẹ make mention school kan nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ. À ń sì sọ ipa tí àìrílẹ̀ láti gbé nǹkan sí ń kọ́. Ṣé ó ti dájú báyìí pé school yìí ò ní bọ́ lọ wa àti rílẹ̀ tá a gbé sí?
Láti nílẹ̀.
Ah, that's good. Comment mo wá ní lẹ́yìn yẹn ni pé Ṣọ̀ún kì í ṣe ti Ògbómọ̀ṣọ́, tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni. Gbogbo wa tá a bá máa pe Ṣọ̀ún, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni tó comprise five local government. Tí wọ́n bá sì sọ local government ní 100 lọ́la, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ tí í ṣe council local government 100 ni. Láti ṣe lọ, Ògbómọ̀ṣọ́ tilẹ̀ Ògbómọ̀ṣọ́ ni ká máa wí, ká máa pè ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Òyìnbó rẹ̀ ní Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. Ìbéèrè tó kàn.
Ẹ ṣe, ẹ ṣe.
Then wọ́n ní pé kò sí gap láàrin Ògbómọ̀ṣọ́ àti land àkọ́kọ́ ní o, kí mo pé o. Ògbómọ̀ṣọ́ land. Ẹ ṣe.
Kábíyèsí o, question mi ní, àwọn ìbéèrè mi ní wípé bẹ́ẹ̀ ṣe assist wa káàfin ní standard market, standard more local government, then ọgbọ́n wo la fẹ́ ta sí, because I'm in the education system. Àwọn ọmọ wo ò fẹ́ kàwé, àwọn òbí ò sì encourage wọn. Kódà àwọn ọmọ ò sọ fẹ́mi pé àwọn ò ṣe exam, yahoo làwọn fẹ́ ṣe. Ọgbọ́n wo la fẹ́ dá sí, torí àwọn òbí gangan ọwọ́ wọn ló wà. Tá a bá gbélé iṣẹ́ wá táwọn ọmọ wọn ò ní qualification, wọ́n lọ́ mọ gbé ara àtàwọn aṣọ́gà, àwọn ọmọ wọn mọ̀ ṣe labourer. Ẹ jọ̀ọ́, bó la fẹ́ ṣe?
Ẹ ṣe bí mo ọ̀rọ̀ yìí ni mo sọ̀rọ̀ lójú. Jẹ́ rí nǹkan tá a lè ṣe, òun náà la ṣe yìí. Ẹ jẹ́ sọ fún yín, òun ni nǹkan tóbìnrin yìí sọ fẹ́ ṣe, ẹ máa lọ yọ wáyà wọn nǹkan kan. Òun la sọ pé káwọn ọmọ wa ké kàwé, torí ìwọ tó o kọ́, wọ́n ní o kọ́ṣẹ́, o kọ́ oko ríro, wọ́n pa láàrú o dúró. Alright, ẹlẹ́ẹ̀kejì.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì òun ni stadium.
Òun ni ti stadium.
Ní agbára Ọlọ́run, à ṣe stadium.
Ẹ já ṣe kábíyèsí o.
We have plans for the stadium. A jẹ́ ti bá wọn sọ̀rọ̀, a ti bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ stadium. Òótọ́ lẹ́gbọ́n yẹn, a ṣe stadium.
All right.
Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, nítorí ayé pé parapọ̀ iná lọ parapọ̀ dájókòó yìí. Èmi fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa sì rọ̀ wọ́n. On 26 December 26 ìní a máa ṣe parapọ̀ Ògbómọ̀ṣọ́.
Ọlọ́run bá kẹ́ bàbá wa àgbà, bàbá ìmọ̀, bàbá wa kábíyèsí àná, wọn ò bá lè wá gbàgbà dé, wọn ràn gbogbo àwọn olóyè wa. Àmọ́ bẹ́ẹ̀ gbogbo ọdún tí bàbá wa ti dé, àárín wọn ń bẹ̀. A fẹ́ kó jẹ́ pé December 26, a fẹ́ kí bàbá bá wa jókòó, kí gbogbo àwọn èèyàn sì wá láti dábẹ́ pé a fẹ́ parí kánífà ni. Bàbá parí, wọn ò ní tì parí, wọn ò ní tì lọ, kájọ jókòó, kájọ ó tẹ́ bá wa sọ yìí, ẹ tún sọ jù bẹ́ẹ̀ lọ. Wọn kálukú náà ṣe èmi náà fẹ́ joyè sà takí orí takí.
Ẹ jẹ́ farabalẹ̀ o.
Ẹ ṣé ní ti ẹ ti ike ẹ second one ni màá kọ́kọ́ answer tiẹ̀ náà. Ṣé nítorí yẹn, ìyẹn ò ń ṣe wàhálà. Wàhálà ni wàhálà àfi àyàfọ́ iye tó máa kọ̀
Oní Takí of Takí land.
Ìyẹn ò ṣe wàhálà. Ṣé ẹ rí òótọ́ nǹkan tí ó sọ?
Ẹ jẹ́ farabalẹ̀ ká lè gbóhùn bàbá wa.
Ẹ jẹ́ sọ kan, ṣé rí ti parapọ̀, ó nídìí tí obìnrin ò bá láì nídìí obìnrin ò jẹ́ kúmólú. Ìdí tí àìtí fi wá òun ni wípé ó sọ̀rọ̀ Ṣọ̀ún àná, ìwà pálapàla tí ọ̀pọ̀lọpọ̀ ń wù ní ìsìn, ṣé wọ́n lè bá kábíyèsí àná ṣe ni?
Níbo bẹ́ẹ̀? Níbo? Àdéhùn máa kú wá wájú ọmọ kú yẹn.
Ṣé wọ́n tó bẹ̀?
Ẹ farabalẹ̀, ẹ ṣeun, ẹ jẹ́ farabalẹ̀.
Ọ̀rọ̀ ẹ máa gbọ́. Ṣe rí ìdáhùn tẹ fún mi, òun náà ìdí tẹ̀mí náà fi béèrè nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ sọ nǹkan méjì kan. Àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ wa wọn ì tí bí wa nígbà tí kábíyèsí àná tó joyè. Ó lò 48 years lórí oyè. Bàbá ti di ẹbọra. Àtàló máa gbé náà wojú ẹbọra. Ìgbà táyà náà bá pẹ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe wọn ò ní ṣe mọ́.
Ẹ ṣe kábíyèsí o. Ó bẹ bá máa ń lé kiri dà.
Ẹ
Ìyá ni wọ́n dà.
Ẹ̀yin ẹ máa wò mí. Ẹ jẹ́ sọ fún yín, yíyọ ẹkùn bíi tòjò kọ́. Ìran Ṣọ̀ún ogun là ń jà. Ṣé ẹ rí ìdí màá sọ fún yín lèmi yìí? Wọ́nranwọ̀nran wọ́nranwọ̀nran tí ìmáàmù yẹn ń ṣe. Ẹ gbọ́ mi. Wọ́nranwọ̀nran tí ìmáàmù ń ṣe. Ó fẹ́ dá Ọlọ́run sọ fún mi wípé ogun ló fẹ́, ogun ni òun àti àwọn tí wọ́n ń gbà lẹ́yìn ẹ̀, wọ́n fẹ́ dá ogun sílẹ̀ ni. But ẹ̀rù ogun kọ́ ló ń bà wá, wọ́n fẹ́ dá ogun ẹ̀sìn sílẹ̀ ni. Ọlọ́run sọ fún mi pé kí n sọ agbẹjẹ́mọ́wọ́ kí n máa wò òun ayé àgbà nǹkan tó fọwọ́ lẹ́rán nìyẹn o. Èmi ní Ṣọ̀ún o, èmi ní the highest position, the highest position.
Ọmọ Yorùbá gẹ́gẹ́.
Òun ni mo spend the time yìí. Ẹ jẹ́ sọ fún yín o, tẹ bá tẹ̀dá kẹ́ ẹ̀ bá gbọ́dọ̀ mi jẹ́. Ẹ jẹ́ sọ kankan fún yín. Ọ̀rọ̀ education is the most important thing. Ẹ jẹ́ sọ fún yín, òun lèmi fi ṣe àpẹẹrẹ. Ọba ni mo jẹ́ bọ̀, mo ṣe àpẹẹrẹ ara mi. Tí òbí ò bá gbà, tí òbí tí ò bá sún ṣòkòtò ẹ̀ dáadáa, ọmọ ẹ̀ ò ní kàwé. But ìyá ẹ̀ ó máa jẹ òbí yẹn later.
So kí àwọn òbí, ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n kàwé. So tí òbí bá sọ wípé òun yẹ pé tí ọmọ òun tí ò bá fẹ́ kàwé kó má kàwé, kí lè fẹ́ ṣe kó má kàwé? Á tó ti nǹkan tí màmá mi máa ń sọ nìyẹn. Màmá mi máa sọ pé á tó ẹtì, á tó ẹtì, ẹ tọ́tọ́ bá sọ nìyẹn, ẹ tó bí yẹn tì. All right.
Next question.
Ọ̀rọ̀ ọjà ọ̀sán ni mo fẹ́ sọ̀rọ̀ nínú, kábíyèsí. Ọjà Wàsó, Lam Adésínà ló lè foundation, Ládọjà ló kọ́ láti gbàgbé kábíyèsí àná. Tẹ́ ẹ bá wo Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ container ti tà jù, Ọ̀yọ́ container ọ̀tà ń bẹ̀. Ọjà tó yí Ọ̀yọ́ kó tó bíi mẹ́sàn-án, kábíyèsí. Nígbà tẹ́ ní kí àwọn àtẹ́ńdà kí wọ́n mú lọ síbẹ̀ yẹn, ìyàtọ̀ ti bá ọjà yẹn. Torí ọ̀fẹ́ bá wà, kábíyèsí, ẹ bá gbé ọjà yẹn dìde, Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
I encourage market. We are encouraging the market. Àwọn èèyàn ní ọ̀rọ̀ container tó sọ ní ò jẹ́ kí wọ́n fẹ́ lọ síbẹ̀. Mo jẹ́ kí n sọ kankan fún yín o. Àṣírí kan mo fẹ́ sọ fún yín yìí. Ṣe fẹ́ gbọ́ àṣírí náà? Ẹni tó bá gbọ́, ẹ lọ sí Wàsó ní ìsinyìí o. Ẹ lọ sí ọjà Wàsó. Ẹ bi mí pé kí ló dé tí mo sọ bẹ́ẹ̀. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé àṣírí mo fẹ́ sọ fún yín, ẹ̀yin tẹ̀wá ń bì. Ṣé ẹ rí láti high school tí wọ́n bá bẹ̀rẹ̀ four lanes, gbogbo kíní tó wà ọ̀nà yẹn, wọ́n máa clear gbogbo ẹ̀.
Tọ́, wọ́n ti dáhùn béèrè yín.
Gbogbo ẹ̀ pátá, ọjọ́ ìlú sọ fún yín o, gbogbo container tẹ kó síbẹ̀, gbogbo ẹ̀ ló máa clear.
Ẹ̀yọ́ container tètè lọ́ máa gba ìlọ́jà Wàsó.
Reverend, ẹ̀yin tá wà lÓgbómọ̀ṣọ́, ìgbà tí wọ́n kọ́ ẹ lọ sí
Láti grammar school wá sí federal.
Ṣé Tẹ́lẹ̀ nìyẹn ni orú títì tàbí ṣe nìyẹn, orú títì yẹn, ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù tó wà bẹ́ẹ̀ lọ́mọ owó dànù.
Federal college.
Àṣírí ni mo sọ fún yín yẹn o, títì yẹn a máa ṣe o. Òun ni mo fi ń sọ wípé ẹ̀yin tí ẹ jẹ́ lọ gba ṣọ́ọ̀bù sí Wàsó nísìnyí, ṣọ́ọ̀bù kún bẹ́ẹ̀. Àwọn trade wọn náà fẹ́ give us a lot of shops. Ẹ jẹ́ lọ gba ṣọ́ọ̀bù síbẹ̀. Ẹ jẹ́ sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a fẹ́ ṣe. Ẹ jẹ́ sọ lè àbójúsún yín ni. Ẹ jẹ́ sọ fún yín, àwọn mọ́tò, àwọn tírélà tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá, a fẹ́ kí wọ́n máa dé Ògbómọ̀ṣọ́, kí wọ́n máa tọ̀n padà. Àwọn tí wọ́n ń bọ̀ láti Èkó, tó ń bọ̀ láti Ìbàdàn, tó ń bọ̀ láti Benin, a fẹ́ kí wọ́n dé Ògbómọ̀ṣọ́, kí wọ́n tọ̀n padà. A fẹ́ kí Ògbómọ̀ṣọ́ di ibi tó yẹ pé àwọn tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá, àwọn tó ń bọ̀ láti Èkó, ibí yìí ni wọ́n ti máa máa rajà láàrin ara wọn. Ó tẹ́lẹ̀ gbọ́ yẹn o, ọjà Wàsó yìí ó dẹ̀ wà lára àwọn bí ta fẹ́ develop láti máa ṣe nǹkan tí à ń sọ yìí. Àwọn gbogbo mọ́tò tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá, àwọn tírélà tó ń ta nǹkan, tó bá ti dé Ògbómọ̀ṣọ́, wọ́n ní kí làwọn lo Èkó fún? Gbogbo ọjà wọn, àwọn máa tà lÓgbómọ̀ṣọ́. Àwọn tó ń bọ̀ lọ sí Ìbàdàn, wọ́n ní kí làwọn lọ Jẹ́bà fún, kí làwọn lọ Mọ́kọ́lá fún? Táwọn bá ti dé Ògbómọ̀ṣọ́, àwọn arajà táwọn fẹ́ rà. So Ògbómọ̀ṣọ́ becomes a transshipment, a place where they will be exchanging goods. That's what we want for Ògbómọ̀ṣọ́. Òun mo ti sọ fún yín, gbogbo yín tẹ kó container, gbogbo ẹ̀rọ máa kó kúrò bẹ́ẹ̀ o. O tó lẹ̀ ń gbọ́ yẹn o, àṣírí ẹ̀ ni mò ń sọ fún yín o. Tẹ bá wá gádà ara yín, ẹ̀ ní bá mi láàfin o.
A ní committee tó ń look into that.
Nítorí èmi mo bá sọ fún ọ kí wọ́n wó gbogbo ṣọ́ọ̀bù tó wà ní ọ̀nà. So ṣe wàá máa bá mi àwọn ìgbà tó sọ̀rọ̀ school ńgbà yẹn wípé Mákindé ní kọ́ máa ń wà school mọ́, àwọn èèyàn wá bá mi, ó ní nǹkan tí mo fẹ́ ní Mákindé ṣe. Fún àṣírí mo sọ fún yín yẹn, tọ́ba máa bẹ̀rẹ̀ ọ̀nà yẹn, gbogbo ṣọ́ọ̀bù tó wà ní ọ̀nà, gbogbo ẹ̀ lọ́ máa wó, nítorí four lanes ló máa jẹ́ o. Ẹ jẹ́ lọ gba ṣọ́ọ̀bù sí Wàsó nísìnyí.
Ẹ ṣeun púpọ̀, Alhaji Babalọlá Jafaru, Babalọ́jà, gbogbo ẹgbẹ́ ọlọ́jà l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yà mójútó tí kábíyèsí sọ.
Ẹ kú jókòó.
Kábíyèsí, mo fẹ́ kúnlẹ̀ sọ̀rọ̀ ẹni. Ìrànlọ́wọ́ ńlá la fẹ́ àwa sọ́ọ̀mìlà. Gbogbo ẹ́ńjìn wa ti jókòó àríṣẹ́ sí. Bọ́lá ń ṣe ń bá ràn yín lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ lórí iná, ebi ń pa wá ń sọ́ọ̀mì. Kábíyèsí o.
Ẹ gbọ́ o.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Oníṣòwò ní ẹ sọ́mi, oníṣòwò, oníṣòwò náà, oníṣòwò ní. Kò yẹ kí ẹ jẹ́ kí máṣíìnì yín kó dògùn ó lè ṣe ń tagi. Ẹ̀yin náà lè máa fi owó ṣe máṣíìnì.
Iná ò wá.
Iná ìjọba, electricity.
Èmi ò mọ̀ pé náà lẹ sọ. À ń ṣe ọ̀rọ̀ náà ní ojoojúmọ́. Ṣé nǹkan tí mo ń sọ yẹn yín? Ojoojúmọ́ à ń ṣe ọ̀rọ̀ iná. 133 kV wa, a sì bá wọn sọ̀rọ̀ ní last week kọ́, last week a sì bá wọn sọ̀rọ̀ 133 kV wa.
Ètò wà lọ́nà Ìrẹsà, lọ́nà Òǹpànù.
À ń ṣe. Èmi náà fẹ́ lọ́n lébi, kò sẹ́jọ́ ìfẹ́ náà lé ẹ̀.
Ìbéèrè tó kàn.
Kábíyèsí sir, mo fẹ́ sọ̀rọ̀ nípa local government identification wa. Bá ṣe ń gba local government identification was is too porous. Anybody ló kàn lè walk in into our local government tó máa gba local government identification. For instance, irú website tẹ̀sán wípé àwọn tó bá ń wáṣẹ́, àwọn graduates, they can go in and submit their CV. Torí pé everybody ló lè gba local government identification, even ọmọ tí ò ṣọmọ Ògbómọ̀ṣọ́ akẹ́gbà ni wọ́n kàn fi búrẹ́dì kọ́ wa lómi ọbẹ̀ ni. So mo fẹ́ bẹ̀ chairman, ẹ jọ̀ọ́, tẹ́ bá lọ sí Ìlọrin, you must give an evidence pé ọmọ ilé ọ̀tún ni mí o. Somebody should be able to identify me. Wọ́n sì sọ tó lè gba local government identification wa.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Chairman noted, àbí?
Ará àkóró gẹ wá gbà. Ará àkóró ake òun náà gba local government identification.
Ẹ kábíyèsí, bí arábìnrin yẹn sì sọ, ó rí bẹ́ẹ̀ nígbà kan bẹ́ẹ̀. Lọ́wọ́ tá a wà yìí, kò rí bẹ́ẹ̀ mọ́. Ẹni tó bá fẹ́ gba local government identification ní ìsìn, tó bá wá sí local government, ẹ bi wọ́n léèrè processing rẹ̀ lọ́wọ́ báyìí. Stages mẹ́ta ni kó o tó lè rí gbà. O ò sì lè wá kó o ní ọmọ Yíbò ní ọ fẹ́ gba identification, àná fún un. Ẹni tí ó dàgbà, ó ní fọ́ọ̀mù tí ó kọ fill kó tó di pé àkọ́ yóò kọrúkọ lé, yóò kọ baálé àdúgbò yẹn àfẹ́mọ̀ ẹtíkẹ́tì ẹ̀sà èyí tó kọjá òun ó wáyé bẹ́ẹ̀. Ẹ dẹ̀rí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fún sẹ́lá ìpẹ́, àwọn kan bẹ tílẹ̀ tàwọn jáde torí pé wọ́n rí pé wọ́n ṣe ọmọ Ọ̀yọ́ State, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn corpers ni wọ́n tí wọ́n sá fún bí wọ́n wá ń gba local government education wa láti fi wá sẹ́. So àti mójútó bẹ́ẹ̀ ṣe tó wá tún sọ yìí, àtúnjókòó, àtúnwó bó ní ó ṣe tó hard fún àjòjì láti gbà.
Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú rẹ̀.
Kábíyèsí o, yóò máa júṣe o. Hospital tẹ sọ nípa ẹ̀, nípa kí ọ̀tàn tiwa, federal ti fún wa, ṣùgbọ́n wọn ò ṣí àti ẹ̀ ti commission àwọn ọdún ẹ̀. Àwọn irinṣẹ́ tó wà ń bẹ̀, irinṣẹ́ tó níye lórí ni. Síbẹ̀ báwọn èèyàn wọn ò bá dé gbòòrò, wọn ò gbàtọ́jú. Tí wọn ò bá dé gbòòrò, wọn ò bímọ. Ẹ ràn wá lọ́wọ́, kábíyèsí, kí hospital yìí bẹ̀rẹ̀ iṣẹ́. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwa tí àwọn olóyè yìí fi joyè, à ń ṣèpàdé, ẹ máa rántí wa nínú ìjọba yín. Àwọn mọ̀mọ́ ń bẹ lẹ́yìn yín, kò sì ní bàjẹ́. Ẹlẹ́ẹ̀kẹta, àdúgbò Sunday ó léwu lálẹ́ nínú Sunday yìí Pákí Ọ̀tán. Àwọn tó bàbá wọn ṣe tí ó jẹ́ ibi tí àwọn abẹ́ bíríìjì yẹn òfin ní máa dá, táwọn amòòkùnsìkà òfin ní máa filẹ̀ ṣe bùbá. Ẹni tó wà mú báyìí tó bá ti kọjá Area sọ́mi nípa kí ọ̀sán ó ti wà nínú ẹ̀rù. Abọ́ ọ̀tà sí àwọn tí ó wà mú báyìí, tẹ́ ẹ bá fi ọ̀kadà ní bí aago 8 alẹ́, wọ́n máa sá ni wọ́n ní wọ́n lọ gbọ̀kadà wọn. Ẹ ràn wá lọ́wọ́ káàbò dájú o.
Hospital àti ààbò.
Ti hospital ti pàdé ọ̀tọ̀ yẹn, á mọ̀ nípa ẹ̀. Ẹni tó gbé wá, ọmọ Ògbómọ̀ṣọ́ kan náà ló gbé wá. A ti bá sọ̀rọ̀, a sì máa bá wọn sọ̀rọ̀ ni. Wàhálà tó wà ń bẹ̀ òun ni wípé federal ni, kání state ni a lè ṣe nǹkan nípa ẹ̀, but federal ni, and because it's federal, it's difficult for us to do much about it. Ṣùgbọ́n à ń bá ọmọ ìlú wa tó gbé wá, à ń bá sọ̀rọ̀ lọ́wọ́, so à ń ṣe nǹkan nípa ẹ̀ nítorí hospital yẹn ó da gan ni. Tí what's the second thing?
Next question.
Security. Ẹ jẹ́ sọ kankan fún yín. The first police station, ṣé mo ní a máa kọ́ police station márùn? The first police station tá a fẹ́ kọ́, Pàkí Ọ̀tọ̀ la fẹ́ kọ́ sí, eléyìí tí mo ní a máa bẹ̀rẹ̀. So ó máa take care gbogbo area yẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín?
All right.
Ẹ jẹ́ kí èmi náà dẹ̀ sọ, ẹ má máa ẹ tẹ bá ti di pé 8 máa di kìíní, ẹ̀yin náà ṣé àwọn èèyàn gbé bẹ̀rẹ̀ sí, ẹ̀yin náà tètè máa lọ ní. Ọ̀rọ̀ mo ṣe ti bẹ ilé a máa kọ́ àgọ́ ọlọ́pàá síbẹ̀. Àgọ́ ọlọ́pàá lágbára náà, oṣù tó ń bọ̀ wọ́n bẹ̀rẹ̀ sẹ́kẹ̀ ẹ̀ ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Pàkí Ọ̀tọ̀ because ó fún wa nílẹ̀, ó fún wa ní 4 acres or 4 plots, ó ti fún wa ní bàbá kọ́ police station sí. So ẹ̀yin ẹ dúpẹ́ lọ́wọ́ Pàkí Ọ̀tọ̀ ẹ̀ tẹ̀ gbé bẹ̀.
Okay, next question.
Kábíyèsí o, ìbéèrè tó ń fẹ́ béèrè ní bóyá bá sona escort wa dé. Ó dàbí ẹni pé ìyí táwọn aráàlú gbọ́ ni pé Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn, ó dẹ̀ ní dàbí ẹni pé a fẹ́ lọ campaign kan, a fẹ́ dìbò, wọ́n ka ìbò wa, Ìṣẹ́yìn ni wọ́n rù lọ. Bóyá bá sona escort wa dé.
Senatorial district.
Ó sì wà ní Ìsẹ́yìn. Ó sì wà ní Ìsẹ́yìn. So wọ́n ti sọ fún ẹ pé kò yí sí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ sọ fún yín, àwa la ṣe mistake yẹn. Ṣé Ìsẹ́yìn àwa gbà? Wọn ò ní gbà. Gómìnà ló gbé kúrò nígbà yẹn. Gómìnà òun ló gbé kúrò nígbà yẹn. So a ti ṣe mistake yẹn. Àfi tí gómìnà tó bá gbà pé kí wọ́n gbé padà. Bàbá dẹ̀ rí pé Akálà ló jẹ́ kí wọ́n gbé lọ́bẹ̀. So kò sí nǹkan tá a lè ṣe nípa ẹ̀ torí àwọn ọ̀nà ìgbà kí wọ́n dá padà. So nǹkan táwọn sọ ní pé àwọn ní 10 local government, àwa ní five. Wọ́n dẹ̀ ti lọ sí kiri. So ìjọba sọ pé I maintain status quo. That's it. All right.
The last question.
Kábíyèsí sà, mo ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nísìn wọ́n kọ́ iṣẹ́ mọ́, ọ̀kadà lọ́pọ̀lọpọ̀ ń ṣe. Ó sì ti fẹ́ kó bá àwọn tó dá lé sí okòwò kéékèèké lẹ̀, small scale industrialist. Ìmọ̀ kí ni ètò tá à ń ṣe lórí àwọn tí ó dá lé sí owó kéékèèké lẹ̀, lórí ètò tá à ń ṣe, bó la fẹ́ kí wọn mọ́. Àwọn náà nípa tí wọ́n ó kó láti lè ran ìlú lọ́wọ́ lọ́nà kàbọ́nà míì. Èyí tọ́kẹ́ǹsà n tí ò ṣẹlẹ̀ ní láàrin ìgbà kábíyèsí pé kí ọba ó jókòó, káràlú jókòó báyìí, ká wá síwájú ọba láti béèrè. Ọdún 2 tá a bá fẹ́ rọ́ba lè mọ́ lórí ọ̀fẹ́, ṣùgbọ́n láàrin àwọn lọ́balọ́ba tó wà nílùú kábíyèsí ní ìmọ̀ bó ni ó bó ni ọlọ́run ràn yín lọ́wọ́ kábíyèsí pé kó o láti ṣe Tí ṣọ̀kan fi wà tó rà kiri ní ẹ̀yìn tó ti affect wa ìgbà tá a pín káńsù Ògbómọ̀ṣọ́ sí méjì. Káná bá lo àǹfààní tí wọ́n nígbà dáadáa ni ó yẹ kí káńsù Ògbómọ̀ṣọ́ tó bí mẹ́rin àbí mẹ́fà nígbà yẹn, káńsù north and south. Ṣùgbọ́n ẹ̀wọ̀n tá a dé nìsín, káńsù wọn gbé lọ sí senatorial district, wọ́n gbé lọ sí sẹ́yìn báyìí. Ògbómọ̀ṣọ́ ló ti tó bí káńsù márùn-ún. Àìsíṣọ̀kan lọ́dọ̀ àwọn tó ń darí wa, kábíyèsí, fò láti ṣe Ọlọ́run fún wa sísà.
Ẹ pàtẹ́wọ́ fún ẹ̀kọ́ tó báyìí.
Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹnjìníà.
Ẹ jẹ́ n sọ kankan fún yín. Ẹ jẹ́, mo fẹ́ kí ẹ kọ̀ gbọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣe rí Ògbómọ̀ṣọ́ la ṣe yàtọ̀, òun náà ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń ṣe kó yàtọ̀ náà. Èmi ò sí níbí yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí kábíyèsí àná fi jẹ kábíyèsí, ṣùgbọ́n mo ṣẹ̀ṣẹ̀ rí nǹkan tí ojú kábíyèsí àná, nǹkan tí ojú ẹ̀ rí. Mo rí pé àwọn kan tí Ṣọ̀ún gbà láyè ní ìgbà ogun pé kí wọ́n wá tó fún wọn nílẹ̀, wọ́n ti wá wu ìyẹ́, wọ́n ti wá ń wo ara wọn bíi Ṣọ̀ún. Ẹ jẹ́ n sọ kan fún yín kí n lè dáhùn ìbéèrè tiẹ̀. Mo ṣe meeting, mo pé 23 obas tó wà around. They came to the palace. 21 of them came. No, mo pé 24, 21 of them came. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pé àwọn ò wọ ààfin rí. That kind of meeting has never happened in 50 years. Ẹ pàtẹ́wọ́ fún mi. Àwọn méjì ò wá, Olúgbọ́n àti Òǹpẹ̀tù. Yàtọ̀ kí wọ́n wá, wọ́n kọ lẹ́tà sí secretariat ni wípé ìpàdé tèmi ń ṣe ó wà illegal, wípé mo pe àwọn lọ́balọ́ba. Èmi náà dá wọn lóhùn. Ìjà òun ni Ṣọ̀ún ní ọ̀gá gbogbo ọba l'Ógbómọ̀ṣọ́. Òótọ́ nìyẹn.
Ìjà lára.
Ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lẹ wà. Ṣé èèyàn lè wà ń Ìbàdàn kó pe kó lóun lọ sí Ìjẹ̀rù ṣáájú mọ́tò? Ṣé èèyàn lè máa lọ sí ilé orílẹ̀ gbọ́ kó sọ pé òun lọ sí orílẹ̀ gbọ́ Ìbàdàn? Ògbómọ̀ṣọ́ lẹ máa pè é. Àwọn èèyàn yìí wọn ò fẹ́ ìlọsíwájú Ògbómọ̀ṣọ́. Tẹ́ bá rí wọn ni mo sọ bẹ́ẹ̀. Wọ́n sọ káwọn òun ṣògbómọ̀ṣọ́, wọ́n lọ́wọ́ òun ṣògbómọ̀ṣọ́. Mo lè sọ fún wọn, ẹ fi ìlú wa lẹ̀ fún wa. Ìlú àwa rèé, we are proud of this place. Wọ́n tọ́ lè gbọ́ yẹn o. Sọ̀rọ̀ pé gbangba mo ti ń sọ, gbangba mo ti ń sọ. Wọ́n láwọn òun ṣògbómọ̀ṣọ́. Mo dẹ̀ sọ wípé tẹ́ ẹ̀ bá ṣògbómọ̀ṣọ́, ẹ fi ìlú wa lẹ̀ fún wa. Inú àwa dùn, àwa fẹ́ máa fi yangàn pé Ògbómọ̀ṣọ́ yìí láti wá. We want people who are proud to say they are from this place. Àjèjì ní ẹ̀ ń sọ, wọ́n sọ ìtọ̀kítọ̀ wípé àwọn gbadé before Ṣọ̀ún. Tó bá gbé adé wá láti ibi tó ti wá, ó wá forí balẹ̀ fún Ṣọ̀ún, òun ló fi ẹ́ sàdúgbò tó wà. Àdúgbò tó wà, Ṣọ̀ún ló fi ẹ́ síbẹ̀. O wà lè wá kó sọ pé wàá dá kẹ́kẹ́ síbì kan kó wá fẹ́ di nǹkan míì yọ. Kò ní ṣẹlẹ̀. So nǹkan tí mò ń sọ òun ni wípé 20-something of them came. Àwọn méjì yìí Àti Ìrẹ̀sà pa ó dẹ̀ ti wá wá, ó sọ wípé òun ò mọ̀, ọ̀rọ̀ èèyàn kan sọ pé kó dúró dòun. Ó tọ̀ bẹ̀lẹ́gbọ́n yẹn o. Èmi tó sọ pé èmi ò ja ìjà kábíyèsí àná rárá. Àlàáfíà and progress of this town, nǹkan tí wọ́n á ṣe nìyẹn. Èmi ò bẹ́ẹ̀ anybody jà ọ́. Táwọn bá bá mi jà, ẹ̀fọ́rí wọn nìyẹn. Ìdàgbàsókè ìbílẹ̀ mi wá, ṣùgbọ́n kò yà mí lẹ́nu, ìkọ́nù wọn sọ àjọjókòó báyìí ni ó lóun òun ṣògbómọ̀ṣọ́ wípé sọ kí n fòun sílẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ irú nǹkan tí ọkùnrin yìí sọ wípé ẹ fẹ́ ìdàgbàsókè àwọn ọba, àwọn ọlọ́ba. Tí ọba kan bá wà tó bá lóun ò gbà ẹ ṣe ń kọ́, kí la fẹ́ ṣe? Ó sọ fún èmi Ṣọ̀ún wípé òun ò ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ó dẹ̀ jókòó sí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ṣé èèyàn bẹ́ẹ̀ yẹn ṣé ó wá progress fún lùlù? Kò lè wà ìgbà tó bá wọn ṣe Ògbómọ̀ṣọ́. So tó bá fẹ́ gbé nǹkan wá sí ìlú, á dákẹ́ síbẹ̀, á wò pé òun ò ṣàìṣe ọmọ Ògbómọ̀ṣọ́, kí ló ń fẹ́ dá sí fún? Kò ní kò so gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí ó yé mi, ṣùgbọ́n àwọn ọba kan wà tí wọn ò gbà fún Ṣọ̀ún. Ẹ jẹ́ sọ kankan fún yìí o. Nǹkan tí ò bá ní orí, àǹjọ̀nú ni. Nǹkan tó bá lórí méjì, àǹjọ̀nú náà ni. Ṣọ̀ún ló lórí gbogbo ọba Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni o, ẹni tí ò bá fẹ́ kó lọ pokùnso, ẹgbẹ̀gbẹ́ ẹ̀yẹn kí lọ ẹ̀yẹ kó lọ pokùnso. Ṣọ̀ún ní òun ní number one l'Ógbómọ̀ṣọ́. Òun là ń sọ lórí fídíò yìí o. Ṣọ̀ún ní
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún o.
Gbogbo ilé ìtàn sọ ibi tó bá ti tó Ògbómọ̀ṣọ́ náà, gbogbo ilé ìtàn sọ yìí, à ń pọ́kúlé là ń sọ pọ́pọ̀ ṣẹ̀. Kí ló wà lókù? Wọ́n ṣe ń kú ni. Ẹ gbàgbé ẹ̀, òótọ́ ni mo sọ. Ṣọ̀ún òun ní number one l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ sọ kankan fún yín, ẹ jẹ́ sọ kankan fún yín. Àwọn ìjọba wọ́n tiẹ̀ ti pààlà, wọ́n ti pààlà. Àwọn mẹ́ta náà ní imperial. Tí wọ́n bá sọ pé o gbádé wá, wọ́n sì pè wọ́n ní imperial. Olóòjọba o gbádé before Ṣọ̀ún.
His Imperial Majesty.
Wọ́n sì pè àbí oníbaálẹ̀ ní Ṣọ̀ún nígbà tó ìwọ̀ gbé adé wá, wọ́n sì pè wọ́n ní imperial. Ìgbà wọ́n wo baálẹ̀, wọ́n gbé wọ́n fún baálẹ̀ ní imperial. Wọ́n wo wọn tó gbádé wá, wọ́n ń gbé ní highness àbí royal kìíní. Ẹ gbàgbé ẹ̀.
INEC.
Rubbish. Ẹ má worry, ṣé ara máa fi pa wọ́n.
Ẹ ṣe kábíyèsí fún Ṣọ̀ún.
Ó pọ̀ ó ju wọn lọ.
Nígbà tí kábíyèsí ń jáde lọ,